Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Adúláwọ̀, ògo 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 adúláwọ̀. Oríṣiríṣi, oríṣiríṣi, oríṣiríṣi tó ń ṣẹlẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe jágbajàgba nílé ayé, tó ń lead agitation yìí, tó rò pé òun lè kó wa lọ sọ́dọ̀ àwọn politicians láti wá lọ fi wá bargain for 2023, àwa ti gbé ìgbésẹ̀ lórí irú ẹni bẹ́ẹ̀. Àwọn gangan, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa di òkété níwájú Ọ̀rúnmìlà. Kí n tó máa lọ, máa sọ ìtàn òkété bó ṣe jẹ́ ọ̀dàlẹ̀, orin tó máa ń kọ. Òkété báyìí ni ìwà rẹ̀, òkété o báyìí ni ìwà rẹ̀ o, ó bá fà múlẹ̀ ó dáfá, ó bá fà múlẹ̀ ó dáfá o, òkété báyìí ni ìwà rẹ̀, òkété o báyìí ni ìwà rẹ̀ o, ó bá fà múlẹ̀ ó dáfá, ó bá fà múlẹ̀ ó dáfá o. O lè bá mi lówà ẹ̀ díẹ̀, o lè lówà ẹ̀ díẹ̀. Ẹ kalẹ́, ẹ káàsán, ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ sì kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo ọ̀nà ó tó bẹ́yẹn, ẹ sì kú bí ojú ọjọ́ ṣe rí. Mo kí yín káàbọ̀ sí orí ètò tòní pé ṣé dáadáa la wà, gbogbo ilé ńkọ́? Kí n tó bẹ̀rẹ̀ ètò náà ní pẹ̀rù lálẹ́, màá kọ́kọ́ sọ ìtàn òkété yẹn, orin tí mo kọ yẹn, bórin yẹn ṣe jáde, nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò mọ bórin yẹn ṣe jáde. Bórin yẹn ṣe jáde, màá sọ fún yín, nítorí pé àwọn kan ń gbé ìgbésẹ̀ kan tí ò tọ̀nà, ìgbésẹ̀ tí ò dáa rárá, ìgbésẹ̀ tí ò yẹ kọ́mọ ènìyàn gbé, ìgbésẹ̀ tí ò yẹ kọ́mọ ènìyàn rìn, ìgbésẹ̀ tí ò yẹ kí àwọn adarí wa kí wọ́n ní lọ́wọ́, wọ́n ń gbé. There are some few things that has been happening. There are some few things that is very shameful, that if it happens, we will resist it at all cost. We fight it at all cost. And I'm not going to be part of any evil that anybody wants to do. I will never be a part to any evil that anybody wants to do. We are not going to be used as a bargaining chip for anybody. Any of our leaders, they cannot use us as a bargaining chip for any reason. We will not take it, we will not stomach it, and we will not fall for it. Sometimes ago, I've been saying some few things. Mo ti sọ oríṣiríṣi nǹkan ni mo ti sọ. Nígbà kan mo sọ pé originally Yoruba World Congress was established for Fayemi. Thank God to people like TJ and other one that rescue it and take it into proper agitation. Away from that side. Maybe they know, maybe they don't know, I don't know. But unintentionally, we take it and run away with it. They started it so that they can use it to bargain. Then later on, we took it and run away completely with it. So it was out of everybody's hand. It was out in the open air. Nobody can mess up. Nobody can detect it. Nobody can go back. And the way things are going now, if anybody, any of our leaders thinks they can use this agitation as a bargaining chip for any political party, for any political reasons in Yoruba land, they're wasting their time. They will come back to us and say it's a plan B. It's no plan B. It's no plan B. We get it right. We get it right. We do it right. We stop being, I stop láti máa ṣe bí olórí burúkú à ń ṣe nísìnyí káàkiri ìlú and face Yoruba instead of facing Ẹgbẹ́. Then we will run away with it. Yoruba people, Yoruba land, Yoruba culture, Yoruba dissident, Yoruba children, everything Yoruba should be our priority, not anything for anybody else. I want to tell you one thing today. There have been some few issues going on, rancoring, fighting in between, underground. It hasn't materialized. They haven't bring it to the open air. But I want to really, really assure you, if anybody wants to use this agitation to enhance their own political career, they're wasting their time. They should better stop it now. They shouldn't let it come into the open air. They should kill the dream. They should go and tell their master who has been paying them unknowing to us all along the line that these guys will not accept. So they should run away from it. Because if they do, they will bite their own head off. Not their fingers, but they will bite their own head off. And maybe bíbá láti máa bẹ̀rẹ̀ nǹkan tí a fẹ́ ṣe láti jẹ́, maybe bíbá láti máa bẹ̀rẹ̀ sí fi ara wa jófin. Sometimes ago, a dáfá lórí àwọn elders wa àti lórí àwọn agitators wa, some few people. And nǹkan tí Ifá sọ nígbà yẹn, I probably want to materialize on so many of them, or nearly all of them. The truth about what Ifa said, I'm not an Ifa priest. I don't know whether it's true or not, but I don't believe it at that time. But now, ó jọ gàtẹ́ kó jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì, ó fi ṣe gàtẹ́gàtẹ́. I'm getting worried about all these issues. It's a shame I didn't have the paperwork for that Ifa with me here. But if I have it, I will have actually put it out and point you in the direction where you can go and see it. And I think I did a program in which I mentioned all this Ifa thing about all these people. As I gave you what they said about myself, what they said about Koiki, what they said about Baba Akintoye, what they said about Sunday Igboho, what they said about Iba Gani Adams. Mo sọ Odù Ifá yẹn, even though I didn't go into details of all these things. But if you want to go back, I don't know the date. If you want to go back and investigate and see the date yourself, kẹ́ ẹ dẹ̀ wá wo nǹkan tí wọ́n sọ nígbà yẹn, bóyá ó ń bá ìgbà mu nísìnyí àbí kò bá ìgbà mu, then you can judge yourself. They need to shift. Anybody that wants to do nonsense, they need to shift that nonsense backward. They need to shift that nonsense backward so that it doesn't come to life.
And every time they need to keep shifting it back so that it doesn't materialize ever. Because if it ever materialize, they will get into serious trouble. Into very, very serious trouble. I have a stock of so much information for you tonight, and I want to share with you. But tí political party tí wọ́n fẹ́ kó wá lọ yẹn, wọ́n fẹ́ kó agitation yìí lọ yẹn, they're going to make a bigger mistake, a massive mistake. Tí àwọn gómìnà wa fẹ́ fi open grazing náà bargain so that they can present somebody as their candidate in the 2023 election and backstab Tinubu, they're wasting their time too. Tinubu might be wasting his time. The governors might be wasting their time. Whoever wants to use us as a bargaining chip for the political party, they're wasting their time. Tí mi bá rí concrete evidence, I won't say it. Because it's been, ó ti ń jà rìnrìn láti bí ijọ́ mẹ́ta ńlẹ̀. But I never mention it. Because it's not been concrete yet. But now it's getting concrete. They're trying to put cement on it. And this cement, they're going to get into serious trouble with it. This cement they're trying to do, they're going to get into serious trouble. Auntie, ẹ lọ wo show. Mo ti bẹ̀rẹ̀. Ẹ lọ wo show, mo ti bẹ̀rẹ̀. Ẹ lọ wo show, mo ti bẹ̀rẹ̀. Mo ti bẹ̀rẹ̀ show. Thank you. So all these people that think this is the best way to go, you know what? Ẹ jẹ́ ká align pẹ̀lú party kan so that we can change things and see how things go later on, instead of saying there is no election, instead of saying we're going to get it this way or that way, maybe we should align with somebody and we can effect change from the inside. Huh? Oh, saying that. Politicians are murderers, they're thieves. That's why I said, when this Yoruba thing finished, I can never be part of politics. I will never be. Because I wasn't brought up to lie. I wasn't brought up like that. To be a liar. We're laughing at Lai Mohammed. But that's what all politicians does. That's what most of them are doing. That is what they're doing. They're bloody liars. Not just bloody liars, they're chronic liars. Chronic liars. And it's a shame. It's a shame. It's a shame. But we will not let it happen. And we know how to deal with it. If we ever go that way, the dossier I have on these people, I will expose them so badly, they probably hang themselves. Maybe they don't know I have a big pile of information about all these things on them. I will not hesitate to bring it out. Àwọn àgbà yahoo jatijati. Yahoo leaders. Àgbà yahoo ni wọ́n náà, yahoo jagbajagba ni wọ́n. They need to rethink and bury that stupidity now before he ever emerge into the open space. Because tí wọ́n bá bury ẹ nísìnyí, wọ́n máa kàn ní nínú yọ. Because I personally, I will make that. Mo sọ sometimes before, mo ní, if anybody come and deceive us, èmi fúnra mi máa lagi mọ́ ẹni náà lórí. I will. Kò dẹ́ ṣe kékeré, igi ńlá ni màá là mọ́ lórí tó máa sọdá. Because why do you want to do that? Is that the best thing to do now? Okay. We have to do something. You know what? Let's follow this direction. I was warned. And I told them that, look, you don't need to warn me. Let's keep going that direction. When we get there, we will cross the bridge. Because if they ever, ever try to go in that direction, I will smash their head. I will. I will. And I will not hesitate to smash their head.
Ó ga o, ó ga gan ni o, ó ga gan ni o. This has been the circle of things. Ẹrú ọmúlẹ́rú ìjọ tó gba freedom tiẹ̀ kò consider what he has been through. Ó náà fẹ́ máa mú àwọn èèyàn lẹ́rú, ó bẹ̀rẹ̀ sí ta ẹrú. Is this not what some of us are doing in this agitation? The same thing that we're saying some people are doing that is not good. Ṣé Rakatia yẹn kọ́ làwọn náà fẹ́ dáwọ́ lé? But I'm telling you the truth. You are now a victim of these circumstances because it will never happen. It will never happen. It will never happen. I'm telling you this. I'm assuring you, you won't go that. We're not going to go that route with you. And tẹ́ máa fi tẹ́ bá ṣe léyìí, ẹ máa mo lè assure yín pé máa pokùnso ṣáá ni. Mo mọ̀ pé mí inú yóò lójú tì. Ẹ lójú tì. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ rí yèyé kúyọ̀rọ̀ nǹkan tó máa bá yín fà. Because there's no point. This is never gonna stop. Ìwà burúkú wọn yìí kò lè ever stop láíláí. They will keep doing it. They will never stop it. They will never change. Politicians will never change. APC have it in their manifesto. They're going to do restructuring. When they were selling this, what's this Jagba man? Baba ṣe fẹ́ dá sétò ní sà.
Bẹ́ẹ̀ni sà.
Ó yá, mo gbọ́ yẹn bó ń sókè pàápàá.
Yeah. Nǹkan tí mo fẹ́ sọ gẹ́gẹ́ bí àbá tèmi, gẹ́gẹ́ bí bàbá wa tó joyè ẹlẹ́tù, ọba ẹ̀tù, àbí kí ni táìtù oyè tó jẹ yẹn. Lẹ́yìn tó bá ti ṣe mọ̀nàmọ́ná, Kán ṣán Ọbẹ̀ ètò ẹ̀ kán ṣán ní fani no long thing.
Ọba ìdú. Kan Sunday.
Ọwọ́ tá a wà yìí kò ṣeré, kò ṣeré mọ́. Àwọn èèyàn ń kú lójoojúmọ́.
It's a shame.
Àbí ẹ̀gbọ́n mi yẹn kàn ò lè máa ṣe kéèyàn kan wá kàn jókòó láti máa ṣàgbà yahoo náà. Ẹ jẹ́ kó bá wọn wí nǹkan yìí wà. Mo lè mọ̀ pé iná lè jẹ́rìí sí pé nǹkan yìí wà. Ẹ jẹ́ kó bá wọn wí because wọ́n ti ní pé tó bá ti fi kinní kan dánmọ̀ yẹ ẹni wò, aláǹtakùn ò ní wọn ní sákàbàkàbà. Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ máa bẹ́ẹ̀ tẹ̀lé pé ètò mo ti mí sí yín o.
Òtọ̀rọ̀ òtọ̀rọ̀ lánìyẹn, wọ́n gbọ́dọ̀ fi dán wò, wọ́n gbọ́dọ̀ sọ wọn nídìí gbogbo àwọn tó bá fẹ́ ṣe jágbajàgba.
Bẹ́ẹ̀ni ẹ̀gbọ́n mi, ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Àwa pẹ̀lú yín, Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú yín.
Bye bye, sir. Thank you, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes, sir.
The funniest thing in life is that we trust all these people. We trusted them like our mini God. But instead of them behaving properly, they think this is the best thing for them to do. We won't stomach it. We won't keep quiet about it. And we will not fall for it. Mo ní mo sọ ìtàn òkété yẹn fún yín. Òkété àti Ọ̀rúnmìlà, ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n dẹ̀ kí ń ṣọ̀rẹ́ díẹ̀, ọ̀rẹ́ kòríkòsùn ni wọ́n. Nǹkan wàá lọ déédéé fún Ọ̀rúnmìlà, ó wá dá Ifá sí. Ìgbà tó dá Ifá sí, wọ́n sọ fún pé ọ̀rẹ́ ẹ̀ ló ń ṣe, ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀, pé kó ṣètùtù, kó fi ẹran ọ̀gbẹ́ ṣe ètùtù. Ìgbà tí wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn pé òun lọ́rẹ̀ẹ́ méjì, ọ̀rẹ́ kan lòun ní, òkété nìkan lọ̀rẹ́ òun, òkété ló ṣe báyìí. Mr. Adétàn was there. I've been in that circumstances before. Even in this agitation. Wọ́n dẹ̀ sọ fún un pé tó bá fẹ́ ṣe àwọn kan tó bá ṣe yẹn, kó má sọ fẹ́ni kankan.
Ṣùgbọ́n wò pé ẹnì kankan òun ṣọ̀rẹ́ òun náà kò ń ṣe bí òkété lòun ò ní sọ nǹkan tó ń bá fẹ́ ṣe fún. Láàrin ọjọ́ 7, ó gbọ́dọ̀ ṣètùtù yìí. Ó dẹ̀ tẹ pàkúté kó lè mẹ́ràn gbẹ. Gbàtí fẹ́ tẹ tàkúté, gbogbo nǹkan tó ní kó ṣe ló sọ fún èkúté. Tó bá fẹ́ lọ tẹ tàkúté yẹn, àwọn tàkúté náà jọ máa lọ. Wọ́n dẹ̀ sọ fún kó má mú yàn kan lọ bẹ̀. Ó ní òkété kì í ṣe ẹnì kankan, bọ́ọ̀rẹ́ òun tímọ́tímọ́ lélẹ́yìí, kì í ṣe ọ̀rọ̀ rẹ̀ tó lè dáhùn. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Tó bá ti tẹ tàkúté yẹn tán, tó bá ti lọlé, òkété máa padà lọ bẹ̀ pé kì í ṣe ju òun ló máa ní lárí òun tó máa abandon òun. And that's exactly what happened. After about 4 days ló padà lọ bẹ̀ pé ẹ gbàgbà òun kó bá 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 ló ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ní àánú kó má mú yàn kan lọ bí tó bá ti lọ dẹ tàkúté síbẹ̀. Síbẹ̀síbẹ̀ ó tún ṣì mú òkété lọ. Ṣùgbọ́n wọ́n bá bọ èṣù, wọ́n bẹ èṣù lọ́wọ́ ẹ̀ lórí gbogbo ọ̀rẹ́ tó ń dà. Irú èṣù yẹn gangan láti bẹ̀ lọ́wọ́ ẹ̀ nísìnyí. Gbogbo ẹni tó bá fẹ́ dà wá, tàkúté Elédùmarè, pàkúté ọ̀gá ògo, pàkúté Jehovah, pàkúté Allah, ó máa múrú ẹni bẹ́ẹ̀. Pàkúté àwọn tó nílẹ̀, pàkúté àwọn ìyá máa múrú ẹni bẹ́ẹ̀. Nítorí pé ìwà ìkà pátápátá gbáà ni wọ́n ń ṣe, ìwà tí ò dáná wù. Pàtó díjọ́ karùn-ún àbíjọ́ kẹfà, èṣù gbéṣẹ́ dé, nítorí pé olùdájọ́ èṣù, èṣù láàlú, ọkùnrin òkò ló gbéṣẹ́ dé. Ìgbà tí òkété máa padà lọ bẹ̀, èṣù lọ dà láàmú lọ́nà. Ó dẹ̀ lọ pé Ọ̀rúnmìlà pé pàkúté tó dẹ lọ tún dẹ síbòmíì. Ó dẹ̀ lọ move pàkúté yẹn. Òkété wa ń lọ bẹ̀. Ọ̀tọ̀ níbi tí wọ́n dẹ tàkúté sí tẹ̀tẹ̀lẹ̀. Gbọ̀ngàn tó fẹ́ ṣe this time around ni pé kó ń lọ da pàkúté yẹn rúṣò, kò ní lè mú nǹkan kan. Ṣé wọn máa ń fi nǹkan bo pàkúté so that kẹ́nìbọ̀dì tó bá ti tẹ pàkúté yẹn, kẹ́nìbọ̀dì bá a máa kọ́ bá a máa rí, kẹ́ran ẹranko bá a máa rí. Bọ̀ tó bá ti lọ, tó bá ti kúrò mẹ́tẹ̀lẹ̀, tí a lọ expose ẹ̀, so ẹranko ti rí, kò ní ọ̀n ní lu kíní yẹn. So èṣù wa ní kó lọ move ẹ̀ kúrò níbi tó gbé sí yẹn, kó lọ gbé síbòmí. Wá lọ move ẹ̀ kúrò, wá lọ gbé síbòmí. Òkété ò dẹ̀ mọ ibi tó gbé sí. Tó pè kó mọ ibi tó gbé sí. Ìgbà tó fẹ́ lọ tún kíní yẹn dẹ, tó fẹ́ lọ de scatter scatter nǹkan tó ń ṣe sílẹ̀ tẹ́lẹ̀ ń gangan ni pàkúté yẹn wá mú. Àtó dáàárọ̀ ọjọ́ kejì, Ọ̀rúnmìlà bá lọ lé òkété, fẹ́ lọ pè pé káwọn lọ wo pàkúté, kò bá òkété ńlé. Bó ní òkété wá lọ láàárọ̀ kùtùkùtù báyìí, kí ló ṣẹlẹ̀? Tó bá lọ bẹ̀ fúnra, ìgbà tó débẹ̀ ló bá bá òkété ńbẹ̀. Wọ́n ṣe di pé òkété wọ́n fi bọ Ifá nígbà yẹn nìyẹn. Ìdí tán ṣe ń bi òkété bọfá tó yẹ pé àwọn onífá ò kì í jẹ òkété nìyẹn. Gbogbo nǹkan tán dẹ̀ nìkan ṣe lórí àwọn ọ̀dàlẹ̀ yìí, ẹni tó bá ń dalẹ̀, tó bá ń dalẹ̀ Yorùbá, tó bá ń dalẹ̀ Yorùbá, ẹnikẹ́ni, ẹ tẹ́tí yín kẹ́ gbọ́ dáadáa lálẹ́, ẹnikẹ́ni tó bá ń ta ilẹ̀ Yorùbá, tó bá ń da ilẹ̀ Yorùbá, tó bá ń da ọmọ Yorùbá, á kàn dín nínú iyọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò dẹ̀ ní pẹ́, ní kíákíá ni wọ́n máa kàn dín nínú iyọ̀. Gbogbo àwọn ìbẹ́ yẹn, wọ́n máa kàn ìdín nínú iyọ̀ ní kíákíá. Gbogbo ẹni tí ò fi ọmọ Yorùbá, tí ò fi Yorùbá síwájú, tó jẹ́ pé ọ̀rọ̀ ara wọn náà fẹ́ fi síwájú, ẹgbẹ́ wọn náà fẹ́ fi síwájú, irú ẹni bẹ́ẹ̀ máa kàn dín nínú iyọ̀. Nítorí pé this has to be for Yoruba. This is about Yoruba people. This is our Yoruba ethnicity. It's about us. It's not about me or about my company and heritage. No, it's not. It shouldn't be. It's about us. People are dying. People are dying. Anyway, I want to give a big gbosa to my brother for a job well done about getting those kidnappers.
If you haven't seen the video, you need to go and see that video. It was an epic, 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 epic. N tó ṣe fi hàn àti fi hàn yín, n tí ò ṣe fi hàn àti mú pamọ́ sábẹ́ aṣọ. And that's all. And the next project is loading. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé kí là ń ṣe, kí là ń ṣe, kí là ń ṣe. Ẹni tó bá ní kí là ń ṣe, wọ́n á fi hàn wọ́n ni. I love that. It was an epic. And a very serious epic thing. I love that. I love that. I really love it. If you have not seen it, I'm not sure if I'm going to play it. I might play it. I don't know whether I should play it or I shouldn't play it. Maybe I should play a little bit of it. Even if not all, maybe I should play a tiny bit of it. One second, guys. I wasn't prepared for that, but I would try and wrangle through it quickly. I'm looking for something, but I saw something else. They said there's a critical situation. Let me go to it and read it to you guys, and we analyze it all together. It's a critical situation. Please donate and get your group to donate too to get over this emergency situation by tomorrow, Monday. From Professor Banji Akintoye, he called in yesterday during the UK Central Office 28 section. The emergency is regarding the work of our Abuja solicitors. Very urgent. Must send support tomorrow, Monday. The urgent need of 3 million. What the nonsense! So these people don't have 3 million? They have to come out every time they need 1 million, 2 million, 3 million. That's lack of common sense. Gbogbo owó tẹ́ ń gbà lájí ẹ̀bùn lẹ́ ń kó sí. Are these people not? I was thinking they need 20 million, 30 million naira. Good luck. Okay, let me just, that's by the way. That is completely by the way. Òkété báyìí ní ìwà rẹ̀. Òkété o báyìí ní ìwà rẹ̀ o. Ó bá fà múlẹ̀ ó dáfá. Ó bá fà múlẹ̀ ó dáfá o. Àṣàǹkè olóhùn ẹyẹ. Àwòdì ń ké o olóhùn ẹyẹ. Ẹ má foró ejò kẹ́ fi wé tagbọ́n. Ẹ má foró ejò kẹ́ fi wé tagbọ́n. Pẹ̀ntúká ẹni gbìmọ̀ràn àwa. Pẹ̀ntúká o ẹni gbìmọ̀ràn àwa o. Bẹ́yìn bá balẹ̀ pẹ́ àtúká. Bẹ́yìn bá balẹ̀ pẹ́ àtúká o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò ń gàgbọ́n. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ o lejò ń gàgbọ́n o. Ẹ má foró ejò kẹ́ fi wé tagbọ́n. Ẹ má foró ejò kẹ́ fi wé tagbọ́n o. Yesterday, I came here and make noise about this. I'm going to show you something quickly. Something just came up, and I want to actually show it to you guys. And you can comment on this yourself.
Look at this. This is a T-shirt. The GYDMWW, the font is bigger than the Yoruba Nation. So which one are we putting first? That GYDMWW or we putting Yoruba Nation first? This is the things I'm talking about. These are the things I've been making noise about. GYDMWW, I don't know what it means. Yoruba should be bigger than any other thing you want to write on your T-shirt. Unless you want the Yoruba to be the small print. I'm getting tired of this. Seriously, I'm getting tired of this nonsense. I call it nonsense because it's absolutely nonsense. If Ilana need money, they should get money from the local church. Yes, they should get money. They're taking contribution every month. I know people that are donating every month on a regular basis. Maybe I need to say this today. Maybe I need to. I'm not ready for it, but maybe I need to say it. We have a massive project we are undertaking currently. A very big project we're doing currently. And that project, we spent nearly £30,000 on it. And we didn't raise this money. We raised this money within ourselves. Even when there's a setback that we need another £3,000, 3,000 plus pounds. It was three or four people that raised that £3,000. So why should we need 3 million? And then we go into the whole world to ask for 3 million. When four people can raise £3,000, £3,098 to pay for something that we needed here. I don't understand. We shouldn't turn these things to money-making ventures. We shouldn't. We shouldn't. If they need 3 million, let them call me and tell me what they want to do with the 3 million. If it's justifiable, I will provide the money. I will speak to my contact. They will provide the money. I'll give them. We should stop all this nonsense. Our big guns are asking for money. No, the big guns should not be asking for money because they have money already. It's a good thing. Very good thing. When we need money, when I was taking money for the lawyer lately, do you know how much Ilana Canada gave me? They gave me over £1,000. So if they can give me, I'm not part of them, £1,000. Are you telling me if they go to Ilana Canada, Ilana London, Ilana USA, they won't give them the 3 million naira? They'll give them more. I don't know. I don't know. Or the balance from the radio money. The balance from the radio money. I had people say they must have collected over 20 million from the radio money. If they give 3 million, that 13 million to Ayo Coker, who I know will never deliver in the first case. So, I don't know. Okay, let's shift attention. That's by the way, that's sideways. This massive project, when the time comes to reveal it, we'll reveal it. When the time comes to reveal this massive project, and it shouldn't be that long anymore. It was a little bit of setback. That is why it's taking a little bit longer. Apart from that, we will have revealed it, and I'm sure you will have been happy about it. It's Yoruba thing.
It's not heritage thing. They said Lawyer Falola thing was heritage thing. That's why they didn't get involved. Lawyer Falola heritage. How could it be heritage? Is heritage in the person in there? I'm sure if I get into trouble today, they won't stand up for me. The media won't stand up for me. The media agitators not stand up for me. I know that because they're my number one enemy. They don't like me. That's why they said this is heritage project. Maybe we need to start calling ourselves names. Maybe we need to start speaking up. Tell me where I'm wrong. That you call it my project. So Igboho is now my project. Huh? Igboho my project. But is Igboho fighting for us? Igboho is not fighting for me. He's fighting for all of us. And this is getting ridiculous. It's getting so ridiculous. Well, heaven knows. And heaven will judge all of us, including me. If I'm wrong, heaven should judge me properly. Ẹni tó bá dalẹ̀ Yorùbá, ó ń fi ọjọ́ alẹ́ òfin tàràfà. Tó bá ń dalẹ̀ Yorùbá, ó ń fi ọjọ́ alẹ́ òfin ṣeré. Nítorí tí lọ́ba irọ́ bá lọ fógún ọdún, òótọ́ máa bá ní jọ̀kanjọ̀kan. Tí bá tàn yín jẹ lénìí, orí yín máa tàn mí jẹ. Ẹlẹ́dàá yín máa tàn mí jẹ. Ẹni tó bá tàn ọmọ Yorùbá jẹ, ẹlẹ́dàá ọmọ Yorùbá máa tọrọ ẹni bẹ́ẹ̀ jẹ. They've taken steps on this Ọ̀dàlẹ̀. They've done so many things on this Ọ̀dàlẹ̀. So if you love yourself, you need to run away from Ọ̀dàlẹ̀. Tó bá fẹ́ràn ayé ẹ àtayé àwọn ọmọ ẹ, o ní láti sá fún ìwà ọ̀dàlẹ̀. Mi ní fẹ́mi o, fún ọmọ Yorùbá, o ní láti sá fún ìwà ọ̀dàlẹ̀ fún ọmọ Yorùbá. Ó sì lè má dà mí, it doesn't matter, I'm not important. But tó máa ń da ọmọ Yorùbá, wọ́n ti take necessary steps. Wọ́n ní láti take all the steps that needs to be taken has been taken, and repercussions are coming now. Repercussions are coming quick. Gbogbo àwọn asunkúnrojọ́ tó ń túlé. Àwọn tó ń ṣe dáadáa, Ọlọ́run mọ̀ wọ́n. Àwa tá à ń ṣe burúkú, Ọlọ́run mọ̀ wá. Àwa tá à ń ṣe burúkú, Ọlọ́run mọ̀ wá. Àwa tá à ń ṣe dáadáa, Ọlọ́run mọ̀ wá. Gbogbo nǹkan tó ní kálukú wa ń ṣe, àwọn alálẹ̀ rí, Ọlọ́run rí, Elédùmarè rí, Jehovah rí. Ẹni tó ń ṣe burúkú, that's why wọ́n ṣe ń jáwé téwé ń jẹ́ fún wọn mọ́. That's by sideways. Imo State. Imo State. The governor, they passed the anti-open grazing bill. And still the soldiers still come beat them up. After the cow has gone into somebody's farm and they've chased the cow away from the farm. Let's have a look at what the soldiers did to these guys. I'm going to pause that so that you can see their back. They've been well beaten. They beat these guys so badly. The state governor is the chief security officer. Allowed the soldiers to do this to his citizens. There should be a public inquiries on this. You know, I said, ẹrú tó ń ta ẹrú lẹ́ẹ̀kan yẹn.
One auntie said, some of these agitators, some of us, we cannot even run a local government, and we say we want to run Nigeria. So what's going to make us better than the people who are there now? Listen, watch this one again. Watch this one.
Kó ẹrú sí ní ayé ìgbà yẹn, a ní yàrá 40 nínú agboolé. So nínú yàrá kan, ẹrú 40 náà kó síbẹ̀. Tẹ́lẹ̀ mo kó ẹrú síbẹ̀, but nísìnyí àwọn èèyàn ti ń gbé bẹ̀, but a fi méjì lẹ̀ láti lè fi máa hàn gbogbo nǹkan tá a ní. Kí sọ́yìn kí lélẹ̀, ẹrú ni wọ́n mú ní ọmọ ọdún 6 gẹ́gẹ́ bí ẹrú láti jọ̀gá orílẹ̀ ní Ogun State. Ìgbà tóun náà gbòmìnira, ó di ẹni tó ń ra ẹrú, tó ń ta ẹrú. So màá sọ nípa ẹ̀ tá a bá ti wọlé. Ẹ jẹ́ ká kọjú síbà.
Ìgbà tóun náà gba òmìnira, ó di ẹni tó ń ta ẹrú, tó ń ra ẹrú. Is this not what we're doing? Àwọn politician mú wa ní, wọ́n mú wa ní mugun Nigeria, and the agitators want to start taking people for mugun as well. Eh? We need to change all this. And you know who can change it? You, the audience. You, our listeners. If I'm wrong, run away from me like a plague. But if you still come in here when I'm wrong, then you are encouraging me to do more harms to you, to do more damage to you. Ẹni burú mọ̀, ẹni tó máa sọ fún ló wá. Ohun tí ò da ò dẹ̀ da. I remember an advert on OYO a long time ago. There was an advert on OYO some times ago. Ó ní má gba tí ò da láyè. Ó ní kí ni tí ò da? Àní má gba tí ò da láyè sẹ́. Ó ní kí ni tí ò da? Àní má gba tí ò da láyè sẹ́. Ó ní kí ni tí ò da? Ó ní ṣé nǹkan tó dáa ni tí bàbá kọlù ọ́? Ó ní nǹkan burúkú gbáà ni. Ṣé nǹkan tó dáa ni tí a bá ń tàn yín jẹ? Ṣé nǹkan tó dáa ni tí a bá ń tàn yín jẹ? Èmi gbàgbọ́ pé nǹkan tí ò dáa pátápátá gbáà ni. So why do you keep coming back to me if I'm deceiving you? Once you find an iota of deception in me, you should run away from me. Ẹ má ṣe a ó mẹ́rin jọba o. Ẹ má ṣe a ó mẹ́rin jọba, ẹ má ṣe rárá. Fún mi, tí n bá ṣe nǹkan tí ò dáa, don't waste time. Run away from me. Don't give me a second chance to do it again to you. Don't give me. Because if you keep giving me a second chance to mess you up, I will keep messing you up. And you allow someone else to copy that and mess you up as well. But if people know that if someone messes you up, you go and turn your back on that person, then everybody will sit tight. Everybody will sit tight. And they will run from trying to mess you up. Because they know if you find out, you're going to mess them up more. We need to start waking up. We need to start. Ó yẹ ká máa yára wa ní brain. Ó yẹ ká bẹ̀rẹ̀ sí lo ronú, ká bẹ̀rẹ̀ sí lo brain tọ́lọ́run fún wa. Kò dẹ́ ká lò nìkan, ká lò dáadáa brain tọ́lọ́run fún wa. Ó yẹ ká máa lò ó. Bàbá, ṣe fẹ́ dá sétò ní sà? Ó yá, ẹ̀gbọ́n sókè ti wà lórí ètò sà.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ bàbá mi. Ẹ kú jọ́ mẹ́ta, ẹ má bínú pé àti sọ̀rọ̀ for a long time nítorí pé rally yẹn tó ń bọ̀ láti ráyè sọ̀rọ̀.
Ẹ̀yin ni kẹ́ má bínú, ẹ kú iṣẹ́ náà, Ọlọ́run máa sọ agbára yín dọ̀tun sà.
Àmín, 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 àmín.
Sà, mo kọ nǹkan ètò tí ẹ ń ṣe lálẹ́, in fact, inú mi dùn gan. Ṣùgbọ́n nǹkan kan mo kàn fẹ́ sọ, púpọ̀ náà àwọn ọ̀dàlẹ̀ ìmí inú wọn gan wọ́n ti kú, wọ́n kàn yà kàn sí rí wọn báyìí. And àwọn míì inú wọn, wọn ò tiẹ̀ ní fojú rí orílẹ̀-èdè tuntun náà.
Àmín.
Púpọ̀ wọn. Ṣùgbọ́n nǹkan tó kọ́ wà bẹ́ẹ̀ ni pé tí ènìyàn bá dákẹ́, tí ara ẹ̀ náà á bá dákẹ́.
Bẹ́ẹ̀ni sà.
So ọ̀rọ̀ wa Ó jẹ́ ó nílò pé kí a fi èpè àti àdúrà ká fi ti ọ̀rọ̀ Yorùbá Nation yìí lẹ́yìn àti àdúrà. Ẹni tí èpè tọ́ sí kéèké yẹn, kó tètè máa bẹ̀rẹ̀ sí bá jà. Ẹni tí àdúrà tọ́ sí, àdúrà ẹ̀ tètè máa gbà. Tó èpè àti àdúrà yẹn, ó ṣe kókó báyìí. Ká máa fi èpè ẹ, tá a bá ń gbàdúrà, àwọn tó yẹ ká fi èpè ránṣẹ́ sí, ká máa fi èpè ránṣẹ́ sí wọn. Tó àtàwọn tó dẹ̀ nílò àdúrà, ká máa fàdúrà ránṣẹ́ sí wọn. So nǹkan tèmi kọ́ tèmi wòye nìyẹn, torí èpè ń ṣe níjà. So Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Àmín.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ dákẹ́. Àwọn tó ń ṣe bí yẹn, a gbọ́dọ̀ sọ pé a ní sùúrù àwọn ògùn, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí Torí ọmọ tó bá ṣípá òun ni ìyá ń gbé.
lórí wọn.
Táwa gan fúnra wa, tá a bá dákẹ́, tá a sọ̀rọ̀, tá a wò pé Ọlọ́run á sọ̀kalẹ̀ wá wá dá ìrọ̀ o. Àwa gan á ṣe pa tiwa. Tá a bá ti ṣe pa tiwa, Ọlọ́run á fàṣẹ sí. So àwọn tó yẹ ká bu èpè lù, àwọn tó yẹ ká bẹ̀rẹ̀ sí àtàkù wọn, the earlier we face them, the easier we get our nation.
Bẹ́ẹ̀ni sà.
That is it. Ẹ ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́. God bless you, ẹ̀gbọ́n mi. Mo dúpẹ́ o. Bye bye.
Yes sir. Ẹ ṣé sir.
Bye-bye.
Thank you, sir.
Ah, ó tọrọ wà nínú nǹkan tí bàbá yẹn sọ o. Tọrọ gidigidi wà ń bẹ̀. Àwọn kan wà, kò sí nǹkan tá a lè ṣe, a gbọ́dọ̀ fi ìpè ránṣẹ́ sí wọn. Ẹni tó bá wùwà èpè, èpè máa mọ́. Ẹni tó bá wùwà èpè, èpè máa mọ́. I like Sister Dara. I like all those people that curse sometimes. Not many, not every time. But sometimes I like them cursing sometimes. Because if they don't curse, we won't get anywhere. Ṣé fẹ́ dá sétò ní sà? Ẹ kálẹ́, bàbá wa.
Yes sir, ẹ ra sir, ẹ kú iṣẹ́ náà sir.
Yes sir.
Ẹ jọ, question kan tí mo kàn fẹ́ béèrè ní question méjì ní. Alákọ̀ọ́kọ́ ni pé last month wọ́n sọ pé on the 15 àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn ni judge tí wọ́n assign sí ọ̀rọ̀ Chief Sunday Adéyẹmọ, Chief Sunday Igboho, pé ni judge máa return. Up till now, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n kàn keep máa yẹn síbẹ̀ yẹn, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, if there is any update. Then ẹlẹ́ẹ̀kejì sà, òun ni àwọn Afẹ́nifẹ́re leaders, àwọn Chief Ayọ̀ Adébánjọ, àwọn bàbá Ayọ̀ Ọ̀pádòkun and co, and all the southern leaders, wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ restructuring and all that. Àwọn fẹ́ for the past bíi 20 years or 25 years náà ti ń sọ̀rọ̀ nípa restructuring. Àwọn people yìí, àwọn northern, wọn fẹ́ restructuring, yet àwọn southern leaders wọ̀nyí tí wọ́n take, tí àwọn northerners wọ̀nyí tí wọ́n take wọn serious, wọ́n sì ń continue láti máa bẹ̀rẹ̀ láti máa béèrè lórí ọ̀rọ̀ restructuring yìí. Is there no way tí wọ́n fi lè sọ pé okay, kí gbogbo àwọn southern leaders yìí kán jókòó, kán pé kán sọ pé during the time of bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sà, bàbá sọ pé nígbà tí wọ́n di àwọn kankan tí àwọn kìnìún ò fẹ́ ṣe, wọ́n recall gbogbo àwọn assembly members, àwọn National Assembly members, wọ́n recall gbogbo wọn ní àríwá ilẹ̀ South West. Kí ló dé tí gbogbo àwọn southern leaders wọ̀nyí, mi sọ àwọn political leaders o, kí ló dé tí wọn ò lè make a pronouncement, kí wọ́n ṣe work press, kọ́ dẹ̀ make a pronouncement yìí pé this coming election tí wọ́n fẹ́ ṣe ní 2023 yìí, tí wọn ò bá ti tún constitution míì kọ, gbogbo southerners àti Middle Belt wọn ò ní participate nínú election, and then gbogbo àwọn National Assembly àti Senate o àti House of Representatives o, tí ó bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ election, wọ́n wà on their own.
Anything tí wọ́n bá tó bá fara wọn rí, tó bá fojú ara wọn rí, òun kò fara mọ́. Kí ló dé tí wọ́n lè ṣe irú ẹ̀, tó kàn jẹ́ pé kọ́kàn máa sọ̀rọ̀ on national dailies and national televisions? Ó jẹ́ pé nǹkan méjì tí mo fẹ́ sọ, tí mo fẹ́ béèrè question lé lórí nìyẹn, sà.
Ok.
Ẹ ṣé.
Ẹ ṣe, ẹ má ti lọ o, ẹ má ti lọ.
Yes, sir.
Ẹ má ti lọ, ẹ dúró sà. Number one, àwọn èèyàn wa, àwọn èèyàn,
Yes, sir. Yes, sir.
A ní ìwà kan tó kú pọ̀ káàtó, àwọn èèyàn gangan fúnra wa.
Yes, sir.
Ní Nàìjíríà, àwọn tó wà ní Nàìjíríà wọ́n pọ̀ gan. Àwọn Yorùbá tó wà ní ilẹ̀ Nàìjíríà nísìnyí, wọ́n pọ̀ gan. Àwọn Yorùbá tó wà ní London, tó wà ní UK, wọ́n pọ̀ gan.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni sà.
Níjọ́ tá a ṣe rally tó kọjá yìí,
Bẹ́ẹ̀ni sà.
I don't think 0.001% of the Yoruba people in London came to that rally. Mi ìrẹ́yìn náà ń bẹ́ o. Even though mo mọ̀ pé ibi tẹ́ ń gbé jìnnà.
Ó yé mi, sà. Máa pè yín personally, màá pè yín personally. Ó ní àwọn nǹkan tí mo ní láti ṣàlàyé fún yín lórí ọ̀rọ̀ tèmi.
Ẹ má pè Ẹ má pè mí personally, ẹ má pè mí personally. Ẹ jẹ́ ká sọ nísìnyí, mo fẹ́ dá
Kò ń ṣe nǹkan tí mo lè sọ lórí national television.
Okay, that's good. Ẹ pè mí, ẹ pè mí later gbà yẹn sà. Ẹ pè mí later, sọ àlè sọ.
Okay.
Later. Ẹ ṣé sà.
Okay, sir.
Thank you. Bye bye.
Yes, sir.
Mo ní another caller ní bíbá yìí. Caller, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi.
Hello.
Hello sir, ẹ kálẹ́ sir.
Hello.
Hello sir, ẹ kálẹ́ sir.
Ẹ kálẹ́ o.
Yes sir.
Ẹ kálẹ́, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín loud and clear, sir.
Yà ṣe rí àwọn northerner ẹ̀, ṣe mọ̀ pé ẹnìkan dìde, wọ́n ṣe conference kan wípé àwa Yorùbá, àwọn owó vote, àwọn VAT tí à ń ṣe yẹn, wípé nítorí ẹ̀ pé wọn ò ní gbéjọba fún wa, àwọn ò ní jẹ́ kí wọ́n gbéjọba fún wa, pé that means pé nǹkan tí president yẹn bá tẹ̀ wá lọ́wọ́, nǹkan tá a máa ṣe, àwa ni àwọn gómìnà wa ló fẹ́ máa da nǹkan, ló fẹ́ máa ba nǹkan jẹ́. Ṣé àwọn Yorùbá leader tiwa, àwọn ọba wa, ṣé wọn ò gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni, àbí kí lẹ Yorùbá lè sọ ọ̀rọ̀ wọn yìí sí? Because ó ti ń sú àwọn èèyàn nípa àwọn ọba tó yẹ kó ń sọ̀rọ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní north, àwọn people yẹn máa ń cover ara wọn ni sà. Tí ó bá ṣẹlẹ̀ ń bí, tó bá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ń bí, àwọn náà máa point oní ilé ẹni báyìí, ọmọ lágbájá báyìí ni, ọmọ lágbájá báyìí ni. Tí àwọn bàbá yìí, àwọn ọba yìí, ṣé wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní? Ṣé a fẹ́ sọ pé wọn ò gbọ́ mọ́ ṣe ń pa àwọn èèyàn ni? Ṣé a gbọ́, ṣé wọ́n fẹ́ sọ wípé wọn ò gbọ́ nǹkan tí president ń sọ lórí Ìgbòho àti Kánú ni? Ǹjẹ́ wọ́n tẹ̀ dìde rárá? Ǹjẹ́ wọ́n bá tẹ̀ dìde rárá kán tẹ̀ sọ̀rọ̀ pé ah, nǹkan tí bọ̀bọ̀ yìí ń sọ yìí, ó ti ń kọjá, ó ti ń kọjá nǹkan tó yẹ kó máa sọ? That is pé aim tí wọ́n nà wọ́n ń stand fún. Ìkan máa sọ̀rọ̀, ó ní nǹkan tó wọ́n gómìnà wa ń ṣe tí wọ́n tó ban open grazing, wípé wọ́n ń ba nǹkan àwọn jẹ́. Nǹkan ṣé àwọn oko wa tí màálù yẹn wá ń jẹ yẹn, ṣé wọn ò bá ọrọ̀ ajé tiwa jẹ́ níbí báyìí ni? Torí kò yé mi sà, kò yé mi o. Bá a ní láti pa wọn ọba ìjókòó pé ṣé wọn ò gbọ́, àbí ìka iná ọ̀nà àbò owó iná ní ṣá.
Ẹ ṣe.
Bàbá, ó kú díẹ̀ káàtó o.
Ẹ ṣe bọ̀dá mi, ẹ ṣeun, ẹ ṣeun gbére. Ọmọ Iléṣà bíi ògbógbò àkàrà, ẹ ṣeun gbére o.
Ah, mo wí tèmi fún ọmọ kan náà, ọmọ òkè kan náà, mo wí tèmi fún ẹ o.
Gbére o, ẹ ṣe sà, thank you. Yes sir. Ó tọrọ ni àwọn ọba wa, oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe, ṣùgbọ́n àwọn ọba wa náà wọ́n lẹ́bi. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ tán ṣe lẹ́bi, nítorí pé ìgbà tí ò ti sí àṣẹ, ọ̀pá àṣẹ wọn ó ti lọ sí Àbújá. Kò sọ́pà àṣẹ lọ́wọ́ àwọn ọba wa mọ́, nítorí pé ẹni tí fámú kọ́ ló ń jọba láyé sìn. Wọ́n fi our fundamental culture, wọ́n fi jọba mọ́. Àwọn tó jẹ́ pé ifá mú tó ń jọba nísìn, political ọba la ní, àní ọba tí àwọn alálẹ̀ fi ọwọ́ sí mọ́, nítorí pé ìgbà tí àwọn alálẹ̀ bá fi ọwọ́ sọ́ba, tó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn máa ń múlẹ̀ ni. Aṣojú ìjọba la ní nìsín, àní ọba mọ́. So they need to be diplomatic about what they're doing, torí aṣojú ìjọba ni wọ́n, right?
Political godfather ló máa ní influence lórí ẹni tó máa jọba láyé ìsìn. Political godfather ló máa ní influence. Ọba nílùú òyìnbó ó ju prime minister lọ, ṣùgbọ́n Nàìjíríà ní president àbí governor àbí local government chairman ti ju ọba lọ. So kí lọ́ba lè ṣe? Tó bá sọ̀rọ̀, wọn á yọ kúrò. So kò dẹ̀ fẹ́ kí orúkọ òun wà nínú ìtàn pọ́n yọ òun kúrò, nítorí pé tí wọ́n bá yọ kúrò, disgrace ni fún un. Whereas gbà tí wọ́n yọ Sanusi kúrò, wọ́n sì ń sanwó fún lọ, nítorí pé that was the plan work, very critical plan work ní. Ṣùgbọ́n Ọlọ́run á gbà fún wa. Àwọn bá wa ò lè sọ̀rọ̀ dípé kò sọ̀rọ̀ lọ́nà ọ̀pọ̀lọpọ̀ nú wọn ní mọ̀ bóyá ẹ mọ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ọba wa lọ̀rọ̀ sí lẹ́nu ẹ̀. Mo fẹ́ kí yẹn dá yín lójú. Tó bá kàn tiẹ̀ sọ̀rọ̀ gan, kò sáṣẹ nínú ọ̀rọ̀ tó ń bá sọ. They only talk when they want to use them. When they finish using them, they dump them. Just before the election, they useful. After the election, they become useless. Wọ́n di ohun èlò àlòpàtì. Nǹkan tí wọ́n dì nìyẹn. Nǹkan tí wọ́n dì pátápátá gbáà nìyẹn. Ohun èlò àlùpàtì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa dì. Ọba tí ò ṣẹ̀ṣẹ̀ ṣe, báwo ló ṣe fẹ́ ní àṣẹ? Wọn náà mi o, àṣẹ náà ni o, ọ̀pá àṣẹ. Ọba tó jẹ́ àmì ló ń ṣe, báwo ló ṣe fẹ́ ní àṣẹ? Ọba tí ò ṣe àṣẹ tó jẹ́ àmì àbí àmì ló ń ṣe. Tell me, báwo ló ṣe fẹ́ náṣẹ? Ọba ò láṣẹ mọ́, àṣẹ wọn ti lọ sí Àbújá. Wọ́n ti yí àṣẹ wọn yẹn padà, wọ́n ti yí sí àmì. Àṣẹ kò ṣẹ àmì, mi ò mọ̀ túmọ̀ ẹ̀. My sister said, "Where do we go from here?" The best way to go from here, you are the one that will determine where we go from here. The masses determine. The masses. Yesterday's show, I said I stopped, I demonetized my YouTube channel just before when I started this agitation, I demonetized it. Mi ṣe agitator tí ò níṣẹ́ lọ́wọ́ o, mo níṣẹ́ tèmi tí mò ń ṣe o, mo níṣẹ́ tí mò ń ṣe. Torí àwọn kan máa ń bú mi gbà kan wá ní mi ò níṣẹ́, nítorí pé mo sọ wọn pé mi ò níṣẹ́, mi ò níṣẹ́, mi ò níṣẹ́. Wọ́n dẹ̀ rò pé tòótọ́ ni, nítorí pé you need to be clever in your thought, in your dealings, in the way you do things. You need to be very clever. Adé, má finú hàn yàn, má finú wé mú, kò bá máa jẹ́wọ́. Má finú wénú, kò bá máa jẹ́wọ́. Adé, ọgbọ́n ló gbà. So where we need to go from here is to start determining our own future, our own fate. Ìjọ tẹ bá ti rí pé mo parọ́ fún yín, ẹ ṣí gàngàn kúrò lọ́dọ̀ mi straight ni. Ẹni tó bá ti parọ́ fún yín, ẹ ṣí gàngàn kúrò ńbẹ̀. Ẹ sọ ọjà mi àbí ọjà ẹni tó bá ti parọ́ fún yín, ẹ sọ di eṣinṣin ló ń yọ owó mi. Ẹ tó ọjà mọ́rọ̀ ẹni bẹ́ẹ̀ lórí. Ẹni tó bá ti ṣàìdá kan àbí kejì nínú wa, ẹ tú ọjà mọ́ lórí. Right? Tí ọba kan bá ṣe nǹkan tí ò yẹ kó ṣe, ọmọ Yorùbá ló máa sọ fún pé ẹ alóbẹ̀ iṣẹ́. Àwọn kan máa ní ó bá fọgbọ́n ṣe. Then àwa mélòó là ń pariwo? Àwa tá ń pariwo àti pọ̀ tó. How many people have you managed to bring into this agitation yourself? Tell me, how many people have you spoken to about this agitation in the last one month? You come and join. How many people have you managed to convince to join your group? Group tí wọ́n wà. Have you managed to bring people to join that group? How much money have you contributed to Ilana or to Yoruba Global Directorate or Yoruba One Congress or Yoruba UK Council? How much money have you contributed from your own pocket to them to run this? Have you? Àbí ká wò lásán ni? How much support have you given them? All these groups. And if you have given them money one time and you didn't see the impact of that money, are you still continue to give them money? Because if you continue giving them money when you are not seeing the impact of that money, sorry, you're a fool. Big fool. Bigger fool. Tẹ́ bá ra apps lọ́wọ́ mi nísìn tí ò ṣiṣẹ́, kẹtù wá dọ́là kẹtù wá ra apps lọ́wọ́ mi, then you're a fool. Tàbí tẹ́ bá ra T-shirt lọ́wọ́ mi kẹ́ fọ́ lẹ́ẹ̀kan kó bó, kẹ́ dẹ̀ complain fún mi kí ni ọ̀kẹ́ ra kan lé ní kó bó, kẹtù ra mi kó tún bó, kẹtù wá tún mú wá kẹtù fẹ́ ra mi lọ́wọ́ mi, then you're a fool. Once bitten, twice shy. Ló yẹ ká fọ̀rọ̀ agitation yìí ṣe. Once bitten, twice shy. Tí n bá ti get it wrong lẹ́ẹ̀kan, then I should lose my credibility. Even if you want to reconsider me, by the time I do it again the second time, then I lost it completely. Completely. And you should know this yourself. You shouldn't be hiding under one finger. So where we need to go from here is to work. Because if you don't do what I'm saying you have to do now, there's no way people's power will come into it. People's power will never come into it. Somebody was saying when before the apartheid, what brought the apartheid down is the amount of pressure they were putting on the government here. When they're having the apartheid rally, if you go to Park Lane, the whole length of Park Lane is packed with buses. The whole length of Millbank is packed with buses that brought people from outside London to come and rally. How many times have you people chartered 1, 2, 3, 4, 5 buses to London when there's a rally? So that we can have numbers. The few people that came from Manchester, from Preston, from Chelmsford, from Brighton, from wherever they come from, they're spending too much money coming because we're not coming as a group. If you're coming as a group, it would have been better because it would have been cheaper. I remember the last time they were going to Liverpool, they were only charging £40 or 40 something pounds to and fro. And yet they couldn't fill the bus because people doesn't want to go. Until we manage to get the numbers. And these are the things that will make us get the numbers. I said it yesterday. We need numbers. We need rally in the local area. The groups needs to, we need more groups so that they can form more rally. They can canvass people, manageable group. This is why the church has house fellowship. Yes, house fellowship. What did they use? They used to galvanize people. When was the last time your group went on evangelism and carried Yoruba on the head? They went on evangelism to bring people into this agitation and they carry their egbe. If I go out now to go and evangelize for Yoruba nation and I carry heritage on my head, then I'm wasting time. Because it shouldn't be about heritage. It should be about Yoruba nation, Yoruba people, Yoruba culture. I'm not saying we shouldn't give you credit.
What you're doing. Yesterday, I said, if you're doing a t-shirt for your project, your name should not be bigger than this 14 to 18 points. It shouldn't be. If your name is bigger than the main Yoruba message, then you're doing it for your group. You're not doing it for Yoruba people. And there's so much deception. Don't be fooled, guys. There's so much deception in our lives. At the moment, I have 200 people watching there, and I have 42 watching there. So if I cannot invite people that came to the rally because of me, if I cannot have 24 people at the rally, I'm useless. So if you're doing a show and you have 1,000 people watching your show, you should be able to bring 10% of that 1,000 into the rally. That's 100. If you cannot, that's deception. And the reason I said 10% because the world is a global now. So maybe only 10% of your audience should be from your local area. I know who and who I managed to bring to the last rally. I know them. Yes, Samson Esho, olórí ẹrú náà fi wọ́n ṣe. Olórí ẹrú, that's the right word. Olórí ẹrú ni wọ́n fi àwọn ọba wa ṣe. Olórí ẹrú ni wọ́n. Àwa lẹ́rú, olórí àwọn náà ẹrú ni wọ́n. Olórí ẹrú ni wọ́n. That's the right word. Thank you for borrowing me that word. And until we all wake up and say this is not right, until you canvass more people into this agitation, maybe on the 27th, on the 20th, look at the EndSARS. Do you think it's only because of the killing in Lekki toll gate that we have the press talking about it in the diaspora? No. Did you see the rally, the EndSARS rally in London? It was a flood of people. That is why they were able to achieve the little they achieved. Until we can turn our own rally that we tag mega rally. That's another deception. We tag it mega rally, and we couldn't megalize it. We couldn't. We didn't do that. We didn't. How many agitators were there? I think more than 20 agitators were there. If 20 agitators were there and they managed to bring 20 people, we should be more than that. We have numbers on the groups chat, but we're not translating that number into reality on the ground. This is why I'm advocate of, if you have a UK chat for rally, it should be UK numbers only in that chat. Because they're not going to have any impact. If you're not in the UK, you're not going to have no impact. Sorry, guys, you're not going to have no impact. And about what they were doing in Cotonou, there are some few things we need to keep on the background. I need to emphasize that. Let's have a look at this video, and I'll tell you what was wrong with this video.
What religious color anybody wears. In ITT, in Concord, in RCN, in Summit Oil, in the bakeries, in the bookshop, in the presses. And so we employ people purely on merit. Round pegs in round holes, period. There are so many people who work for me whose hometown I don't even know. I don't even know them anyway. I don't have to know them. Because see, we want to be objective.
If I could do that in my own small business, I think Nigeria has every reason to expect from me a clear vision when it comes to the management of the affairs of the country as a whole. Quite obviously, we need to earn more foreign exchange. We shall therefore put in place policies that will broaden the foreign exchange earning capacity of the nation. We will pursue exports and local sourcing for industry. We shall aggressively pursue the implementation of the LNG project if the log jam on the gas project has not already been broken by this administration, by this current one. We shall maximize.
You know what? Yoruba, we like to talk too much. The same thing Baba Awolowo did that didn't let him get into power. The same thing that Abiola did that he didn't get. Because we put too much on the table for our enemies to see. And I've been saying it, managing information properly. Aha! You want to come and do this for these people. You want to come and better this Nigerian economy. They won't let you get there. Somebody said Baba will not get into power because he will lock the door of the central bank. And these people want the door of the central bank open. They don't want it. They don't want it locked so that they can keep stealing money. The Omoluabi in our life has disappeared. Some people, it was so bad, some people cannot even wear the Omoluabi zip up because they're not Omoluabi. Because if they wear it, people will ask them, how could you call yourself Omoluabi when you're not? How could you ever, ever call yourself Omoluabi when you're not Omoluabi? So that is the problem. There are so many people that I need to deal with their orders. The rally, I have to stop the hubs last week and deal with the rally. Because if I don't do that, the rally will suffer, and I don't want the rally to suffer. And I've made up my mind, there won't be no lastminute.com ordering of t-shirt anymore. There won't be no last minute ordering of t-shirt because it just doesn't add up. It just doesn't add up. It was too demanding to have last minute t-shirt ordering. It was completely too much. Completely too much. And it shouldn't happen again. It shouldn't be the best thing we should do. Right? It shouldn't be the best thing to do is to buy your things well in advance and let's get on with it. Read your message, sir. Read your message. Read your message. Okay. So, for that reason, the judge has came back. They've gone to court. We want to keep it low profile. We managed to keep it low profile, which is fantastic. And we're waiting for the result from the court. And when the result comes out, we'll tell you. Apart from that, we're not telling you anything. Let's insert this one as well. Hello, sir. Mo wà lórí show ní ṣe fẹ́ dá sí ni. Hello, sir.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, sir.
Ẹ kúṣẹ́ o.
Àwa rí yẹn o.
Gbogbo wa o.
Gbogbo wa ń gbọ́ yín o.
Mo kú tọ́jú gbogbo wa.
A kú tọ́jú gbogbo wa. Ọlọ́run ló ń tọ́jú wa, sir.
Ah, mo lo àdúpẹ́ ọ̀hún.
Ẹ gbọ́ lọ́dọ̀ yín ni, sir. So ẹ you are not continuous. Ẹ má gbọ́ lọ́dọ̀ yín mọ́, ẹ kàn má gbọ́ ń bí báyìí.
Ok.
Ó yá, ó yá, gbóhùn sókè nísìnyí.
Mo ní
Tọ́jú wa pé oògùn ó lágbára gan-an fún ṣe ń tọ́jú wa.
Ok, iṣẹ́ ti Iṣẹ́ ti ló ń bẹ̀ nígbà.
Ó ṣiṣẹ́ gan lára tèmi. Ó ṣiṣẹ́ lára tèmi. Ó ti lò ó ṣiṣẹ́ lára mi.
Èwo lẹ lò, sà?
Ó lo ti blood pressure yẹn àti ti àṣà.
Báwo lẹ ṣe wá mọ̀ kó ṣiṣẹ́, sà?
Gbogbo ibi tó kùdẹ̀kùdẹ̀ tẹ̀tẹ̀ kórí wọlé ni.
Torí kùdẹ̀kùdẹ̀, ṣé ẹ sọ̀rọ̀ ayé tẹ́lẹ̀ ní, sà? Àbí èwo ni?
No, kùdẹ̀kùdẹ̀ pé tó ṣe tó díẹ̀ tó gbogbo ẹnu mo Yorùbá yẹn mì nìyẹn. Díẹ̀.
Ok, so ó ṣiṣẹ́ dáadáa, ẹ rí pé ó ṣiṣẹ́ àbẹ̀kan assume bó ṣiṣẹ́.
Ó ṣiṣẹ́ ẹ, mo ṣe mo tó máa pè yín ní. Mo ṣì ń lò
Ṣé nọ́mbà yìí tẹ̀sí pé ṣó wà lórí direct call? Ṣé kí n pè é padà lórí direct call, sà? Ṣé nọ́mbà yín wà lórí direct call?
Ẹ wà lórí ẹ̀.
Kí ni yẹn fade? Ok, màá pè é padà directly ní, sà. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi.
Hello.
Mr. Ṣọlábí, ẹ̀yin lè pè é nísìn.
Èmi ni.
Ó yá, mo gbọ́ tí yín. Àgbọ̀n yín dáadáa tẹ́lẹ̀, ó kàn ń ṣe nǹkan tó wù ní.
Ẹ ti ń gbọ́ dáadáa báyìí?
À ń gbọ́ dáadáa nísìn, sà.
Mo ní ìgbà tí mo lo oògùn yẹn, ìjẹjọ náà ni mo rà á lọ́wọ́ àwọn tí wọ́n ń tà á, wọ́n dẹ̀ wá sọ pé látọ̀dọ̀ yín ni.
Bẹ́ẹ̀ni sà.
Tó máa ní mo lo ọjọ́ kìíní, mo lo ọjọ́ kejì, ìjọ́ kẹta, mo kàn rí pé ẹ̀yìn kìíní bíi arthritis tẹ́sẹ̀ máa ń ro mí yẹn kò ro mí bẹ́ẹ̀ mọ́. Then oògùn tí máa ń lò fún BP mi gan mi lò mọ́, eléyìí gan ni mo máa ń lò, mi dẹ̀ rí any problem kankan. So ẹ ṣé gan o.
Olúwa ló ṣe.
Àtúbọ̀ máa lò lọ because èèyàn mi ti lò dé ìdajì, orí 60 60 ló wà nù kólókóló yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Tó bá fi máa lò tán, mo mọ̀ pé gbogbo ẹ̀ ti máa lọ pátápátá lágbára Ọlọ́run.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, bàbá, mo dúpẹ́ o. Ọlọ́run adó tì ń sà. Thank you very much, sir.
Àmín o.
Ẹ ṣé o.
Àmín o.
Bye bye, sir.
Ẹ ṣé, ẹ kúṣẹ́ náà o.
Olúwa ló ṣe, sà. Bye bye. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Ah, yínní yínní kí ẹni ó ṣe mi, mo dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn nítorí pé ok, ẹ jẹ́ ká gbé eléyìí náà. Hello, sir.
Hello, sir.
Ẹ lẹ́mẹ̀ẹ́ wọn.
Sọ́rí bàbá.
Yes, sir.
A máa da fún nǹkan tẹ place yìí. Ṣé rí gbogbo àwọn tactics àwọn people yìí lò láti ìgbà tó ti ń pa àwọn leader wa náà nílẹ̀ Yorùbá?
Bẹ́ẹ̀ni sà.
Ẹjọ́ tó rọ lọ́hùn bí kíní ṣe ń ká ẹ̀mí lára bó ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àwọn council of chief wa fẹ́ mo tún repeat kíní ìfẹ́ ẹjọ́ wọn lọ́wọ́ nù.
Wọ́n ní èèyàn kan sọ fún lórí chat, sir, wọ́n ní olórí ẹrú ni wọ́n, wọn kì í ṣe ọba.
Ah, bàbá, eléyìí ò dáa, tó ń ṣe yìí ò dáa. Nígbà tó bá wá gba gbogbo ilẹ̀ wọn tó mọ́ wọn lọ́wọ́, ẹni tó bá wí ogun ló bà ní òun ló lẹ́rù.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n fi oko Bàdágìrì hàn wọ́n, wọn ò gbọ́. Ẹ bá wa tẹ̀ mọ́ wọn bàbá yìí létí kó kọ́ náà tẹ̀ kó tẹ̀ dìde. Ẹ máa gbọ́ stupid boy kan tó ń sọ̀rọ̀. Tó ní wọn ayé ìgbà wo ni wọ́n ti ń jẹran káàkiri ní 2024 ní sí táwa yìí? Ẹ tó bá ń gbé Amẹ́ríkà, tó bá ń gbé London, tó bá náà wù rí màálù bí tó ti ń dà káàkiri, kó wá sọ. Wọ́n wá fẹ́ fi kan ẹ mọ́ wọn gómìnà. Ṣé ìsìn wọ́n máa sọ pé àwọn ò ní list àwọn tí wọ́n ní wọ́n rí pẹ́ńtà tó lọ kó sámì? Kọ́ ẹ̀tẹ́mẹ̀sì orúkọ wọn síta, àwọn yẹn ní Boko Haram.
Àwọn yẹn ni terrorist. Ẹ ń kó wọn sínú army. Ẹ lẹ́ ń pa àwọn tí wọ́n ní kẹ́ má pa àwọn ẹbí wọn mọ́. Ẹ sọ wọ́n di terrorist torí Ọlọ́run. Kókó Ọlọ́run ò fẹ́ gbogbo tó ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run á dá ọ lẹ́jọ́, Ọlọ́run á dẹ̀ nà wọ́n pàṣọ.
Àmín, àmín.
Gbogbo àwọn tí wọ́n bá dá sí kíní, gbogbo àwọn tí wọ́n bá bìfẹ́ ìbọn ọ̀fẹ́ dá sọ̀rọ̀ yìí. Ẹ wo báwọn pípọ̀ ṣe ń ṣáìdì ara wọn. Wọ́n ti pín Nàìjíríà sí méjì, wọn kan náà wọn northern governor. Nǹkan tí àwọn gómìnà tí wọ́n bá ṣe kò àbá èlé wọn lórí. Wọ́n tún sọ pé wọn làwọn ní majority voters. Kò sọ́jọ́ lọ́wọ́ wọn. Ṣe nígbà tó bá máa create local government, tó create state, kí làwọn á wò ń gbà yẹn?
Àwọn bára wa jà ní sà. Ìgbà tó fẹ́ pín Ogun State sí méjì.
Àwa ń bára wa jà, àwa ń gbowó ọrọ̀ ajé ti fún wa. Eléyìí ò ṣe nǹkan tí ojú ògbó ọjọ́ máa jà. Ṣé Ìgbòho wà nílé? Ṣé Ìgbòho wà ní north? Tó wà ní Sokoto, tó wà ní Benue, ó wà ní tó ti ń pa wọn? Àbí Kánú tó tì mọ́lé ló ń pa àwọn èèyàn? Ìwọ tẹ́ ẹ ní list àwọn terrorists lọ́wọ́, tẹ wá ń pa àwọn kan, àwọn tí ó ní kẹ́ má pọ̀ rẹ̀ ẹnu ẹ̀ wá sọ wọ́n di terrorist. Kò sígbà tí gbogbo ayé òsì ní bọ́ sí wòwò torí ọ̀rọ̀ léyìí o, because gbogbo ara ti rí pé irọ́ irọ́ náà dín fúnra wọn yìí o. Gbogbo àwọn tó bá jókòó, tó bá dá sọ̀rọ̀, yóò sì máa dá sí o. Bẹ̀tà ti wá late. Ọlọ́run jẹ́ kó late o.
Àmín, àmín.
Àwọn ń faṣọ bòdì wọn, wọ́n dẹ̀ rò bẹ́ẹ̀ nípa àwọn international voice kò rá wọn. Ah, eléyìí tó ń ṣe yóò dá o. Bọ́ọ̀bà bẹ lọ́wọ́n abẹ bá báyé tì wọ́n.
Bẹ́ẹ̀ni sà. Ẹ ṣé bàbá.
Kí ló dé?
Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀ sà. Ẹ ṣé sà.
Ó dàárọ̀ o.
Ẹ ṣé sà. Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé gbére ọmọdé ṣàbí. Ẹ bó ṣe ń ká bàbá lára ni bàbá ṣe sọ̀rọ̀ yẹn, wọ́n tún fi ẹ̀gbá yẹn rán gidigidi, ẹ̀gbá tó serious ni bàbá yẹn fi rán message wọn. Ó dẹ̀ wọlé dáadáa nítorí pé tí nǹkan bá ń dùn yàn, you use every means that you have to express yourself. Ẹ jẹ́ ká gba ìpè náà bákan náà. Ẹ kálẹ́ bàbá. Ẹ kálẹ́ o. Ẹ má gbọ́ lọ́dọ̀ yín bẹ́ẹ̀, ẹ má gbọ́ lọ́dọ̀ mi bẹ́ẹ̀. Ẹ kálẹ́ mà.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa diabetic drugs.
Ṣé ẹ ti lò ó mà? Ṣé ẹ ti lò ó mà?
Mo ti lò ó.
Ok, ó yá, mo gbọ́ ti yín. Ẹ má gbọ́ lọ́dọ̀ yín, ẹ yí sílẹ̀ lọ́dọ̀ yín mà.
Kí lẹ wí?
Ẹ pa bí tẹ́tí ń gbọ́ yẹn for some time mà.
Okay.
Ok.
Hello.
Ok, mo ń gbọ́ yín dáadáa nísìnyí. Mummy, ẹ má bò mí o, bó bá ṣe rí gangan ní kẹ́ ẹ sọ o.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa diabetic. Diabetic mi was so terrible and bad.
Mummy, Mummy, kẹ́ tó sọ̀rọ̀ mà, ẹ má bò mí o, tó tọ́ ni kẹ́ sọ o. Ẹlẹ́dàá yín àtòrí gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín o.
No, mi lè No, mi lè bóyín torí mi mọ̀ yín rí. Mi dẹ̀ mo kàn máa ń wo program yín, mo feel pé Ọlọ́run fi ń ṣe saviour mi ni. Because gbogbo drugs tó máa ń fún mi nígbà tí mo ti ní diabetic, kò sí èyí tó ṣiṣẹ́ lára mi. Ìsídà kó máa jẹ́ kí n dàbí ẹni tó fẹ́ faint àbí kí n máa vomit káàkiri. So nígbà tẹ advertise ẹ̀, Canada ni mò ń gbé. Mo rà lọ́wọ́ woman wà ní Winnipeg, mo béèrè nọ́mbà lọ́wọ́ yẹn, dẹ̀ send ẹ̀ sí mi.
Bẹ́ẹ̀ni mà.
But I'm so happy. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa sùn kalẹ̀ káàkiri inú ilé, mi ní lè ṣe nǹkan kan. My house is so disorganized because mi ní power. Níṣẹ́ mo máa ń order oúnjẹ lórí kínní. But after using it, I see a lot of difference. Thank you so much and God bless you.
How long have you been using it for, ma? How long lẹ ti ń lò, ma?
Ẹ mo ṣe ra lọ́wọ́ wọn bíi 2 weeks ago ni o.
So within 2 weeks, ẹ ti rí result, ma?
Ah, mo ti ní week yẹn gan ni, because like I said, láti, in fact, mo purọ́ mọ́ vaccine tí mo gbà, because láti May ni mo ti gba first vaccine mi. I said after the vaccine, I started feeling a lot of sicknesses ló ń jáde lára mi. Mo wá wò pé kí ló ṣe mí, vaccine yìí mi ní mi, in fact, up till now mi ti gba second one because I was thinking it was the vaccine for the flu, COVID ló ń fa gbogbo kíní. But one day that you are doing your program, I watch it and I heard somebody that called And said it. So that is why I test you pé ta ni mo lè rà lọ́wọ́ ẹ̀ ní Canada. So they send the number woman yẹn sí mi and I get in touch with her and she send it to me. And within 2 days tí mo bẹ̀rẹ̀ sí ní lò ó, mo rí i pé kí n máa sùn káàkiri lẹ́lẹ̀ yẹn, kí n máa wà tired yẹn, ó ìyẹn ló kọ́kọ́ kúrò, because I've been drinking so many things pé kí energy mi padà, kí nǹkan kan padà, nothing works. But I regain my strength. Ẹ lè mọ bó ṣe terrible. In fact, mo ti dé stage tó fẹ́ fi mí sí insulin, but mo kàn ń yarí fún wọn ni pé mi ì fẹ́ insulin. Láti bíi 3-4 years ló ti fẹ́ fi mí sí insulin, but mo ní mi lè máa inject ara mi every day, so I stop, I didn't get it. In fact, one of my doctor ní ìbá ìbínú sí mi, kò fẹ́ attend sí mi wọ́n, because gbogbo nǹkan tó ń prescribe fún mi mo máa ń ṣe no, and not me, it's because of bí àwọn pharmaceutical drug yẹn bó ṣe máa ń ṣe mí, kí n máa bì, kí n máa dákú, kí n máa ṣe everything, gbogbo side effect ó máa mú mi kí n máa wú, ikùn mi á wú, everything á wú.
Ara yẹn.
So that is why I stop it. But since I stop, tummy, everything, mi ì mọ bí tí wọ́n lọ, mi ì mọ bí and tiredness yẹn ó ti kúrò.
Lọ.
So yẹn kan ni mo ní kí n fún yín ní
Àbọ̀. Ẹ ṣé, ẹ ṣé, ìyá wa, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ah, tó bá yẹ pé tòótọ́ lẹ̀ ń sọ, mo dẹ̀ mọ̀ pé ẹ̀ ní cause láti parọ́ bẹ́ẹ̀ ṣe sọ. Mi lẹ́ ń parọ́, ẹ má bínú bí mo ṣe sọ yẹn o.
No, Mi mọ̀ yín rí o, and ara mi ni mo ń sọ, mi mọ̀ tẹlomi o, but èmi, this diabetic, I don't- in fact, mo máa ń sọ pé bóyá torí àdúrà tẹ fi sí mi, torí mo máa ń sọ fáwọn èèyàn ní, I don't think my diabetic is normal diabetic because mi ì sanra, mi ì níkùn, mi ì ní anything. So mi ì mọ how, why tó fi wá wà horrible bí tọ̀dọ̀ mi ṣe wà horrible tó pé, ah, àwọn èèyàn tí bá sọ pé mo ní diabetic á ní, "You don't look like diabetic" and everything. So mi mọ bí tí àìsàn méjèèjì ti wá. So I believe the prayer behind the drugs is even working. So ìyẹn ni mo really believe ẹ pé torí àdúrà and everything tẹ́ fi sí, ó tún jẹ́ kó ṣiṣẹ́ fún mi o. But mi mọ tẹlomi o, but me, I'm saying my own.
Àdúrà lẹ́bọ. Mọ́mì.
So nǹkan tí mo believe.
Àdúrà lẹ́bọ. Àdúrà yẹn ló máa ń jẹ́ kí nǹkan ṣiṣẹ́, nítorí pé àwọn bàbá wa náà máa ń sọ fún wa pé àdúrà ló máa ń jẹ́ kí nǹkan gbà. Wọ́n á ní Ọlọ́run Elédùmarè á jẹ́ kó ṣiṣẹ́ o. Ṣóyìn so Ọlọ́run ní ká dúpẹ́ fún wa.
Yà, àdúrà yẹn lèmi fi pé mostly pé àdúrà tó fi sí kinní yìí ó jẹ́ kó ṣiṣẹ́, because everything ni mo ti lò. In fact, ojú máa ń tì mí pé irú àìsàn wo ni téèyàn ò ní lè ṣe kankan nu ilé ẹ̀, tí wàá kàn jókòó, tí á gba gbogbo energy ẹ̀, tá á gba gbogbo strength ẹ̀. Mi ì irú àìsàn náà rí. At times I leave my job, màá máa pè sick lẹ́nu, sick lọ́lọ́, máa ń jẹ́ kí n lose iṣẹ́. So I'm so happy. God bless you and the wisdom that God give you.
Mọ́mì.
Ọlọ́run ò ní gbà lórúkọ Jésù.
I will take you one further, ma take a one step further for you, ma. Ẹ fi nǹkan sórí, ma.
Okay.
Ẹ fi nǹkan sórí.
Ẹ ṣe, ẹ ṣe.
Ṣe ṣe bẹ́ẹ̀.
Yà, mo ti fi. Mo ti ṣe bẹ́ẹ̀.
Olúwa Ọlọ́run ìyè àti agbára. Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ọba tó pè mí, tó yàn mí, tó ní kí n máa tú àwọn òǹdè sílẹ̀. Kí ọdún tá a wà nínú ẹ̀ kó tó parí. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìyá wa, ẹ̀ ní gbúrò diabetes nínú ayé yín mọ́.
Àmín Jésù.
Ọlọ́run yóò fi ọwọ́ agbára ẹ̀ yóò fi wò yín sàn. Olùwòsàn òde ọ̀run, òun ló dá omi ara yín, tó dá ẹ̀jẹ̀ ara yín, ní gbogbo ọ̀nà yóò wò yín sàn.
Àmín Jésù. Àmín Jésù.
Láìpẹ́ láì jìnnà, ẹ ó gbégbá ọpẹ́. Ògo ní fún mẹ́ta lọ́kan Jehovah agbára wa o.
Àmín Jésù. Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé gbọ́dọ̀.
By December, ma, mo fẹ́ kẹ́ wá fún wa ní testimony. Tó bá rí bẹ́ẹ̀, tí ó bá rí bẹ́ẹ̀, ẹ sọ tòótọ́ fún wa nígbà yẹn, mà.
Màá sọ fún woman tó ń ta ẹ̀mí morúkọ wọn mọ́. Wọ́n máa ń sọ pé ẹ pè, ẹ pè ẹ́.
Àǹtí fún mi. Àǹtí fún mi.
Àti fún mi. Yà, wọ́n máa ní ẹ pè, ẹ pè, kẹ́ sọ fún wọn kó tó máa ń sọ fún wọn bó bá ṣe ṣe. Mo ní initially mo máa ń lo wọ́n ní pé kí wọ́n ní wọ́n warn me about the blood pressure wọn pé kí n má lo pọ̀. Mo ní blood pressure yẹn mi ń lo púpọ̀. Mo ní but at least nítorí crisis mi bó ṣe le tó pé mo máa ń lò tó five or six ti diabetic yẹn in a day. Mo ní ẹ̀dẹ̀ sọ pé àwọn èèyàn lè maximum is 10 ló dà kí mo rí lára ti diabetic.
bẹ́ẹ̀ni
Mo ní but mi tí kọjá six, pé mo feel pé mo ṣe wà online with it, pé five six mo máa ń lo ti diabetic yẹn. Mo ní but I feel okay.
Bẹ́ẹ̀ni mà. Ọlọ́run á dẹ̀ wò yín sàn kan rárá mà. Ògo ni forúkọ Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́, ìyá wa.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Okay.
God bless, ma.
Okay, ó dàbọ̀ sir.
Bye bye, ma.
Okay, bye.
If you have bought the medicine any of the medicine and it hasn't worked for you, ẹ má bò mí o, please call in and complain. Please call in and complain if you have bought the medicine and it has not worked for you. Be sincere. Don't hide. Don't shy away. You can change your voice. You can change your voice. I have so many things coming, and I don't know, maybe I should chip you in on some of the projects we're working on this thing. I'm very, very unkempt when it comes to all this paperwork because I've been writing things here and there, here and there, and there. I write things everywhere. By the grace of God, kò sáìsàn kankan tó máa ṣe ọmọ Yorùbá tó máa máa pa wọ́n mọ́. I was so bitter in the last few days when one of my uncle died at 63. Kọ́lá Adéwálé l'Abẹ́òkúta, he died. And mo bá àbúrò wọn sọ̀rọ̀, mo ní kí ló pa wọ́n? Ó ní diabetics. What? Ó ní high blood pressure. What? I have the medicine. I have the medicine. It was so painful. And I'm working with some few people, and we want to try and see how we can give 100 bottles of this medicine out in Yoruba land every month. 100 bottles. I'm working with some few people. I want to try and see how we can give 100 bottles out every month in Yoruba land. The modalities is we sent some to Nigeria because the people in Nigeria have been fighting me so hard about sending Sister Timmy. They've been fighting me so hard about getting this medicine to Nigeria. They even tell me that, don't worry, we will do the NAFDAC, we'll do everything. You don't have to do anything. There's one mommy in America. Hey, hold on, Zao. There's one mommy in America that said she's a new agent. And we have two agents in Baltimore now. And she's a new agent. She said she wants two accounts. She wants one account for America and she wants one account for Nigeria because of the way the medicine has been working. And you know what? All these agents, they're having it very, very cool. Because when you sell one to somebody, ẹni tẹ́ ta ẹ̀kan yẹn fún ló máa lọ mú èèyàn méjì mẹ́ta wá. So you have one customers, that one customer yẹn, ó sọ customer yẹn di méjì mẹ́ta mẹ́rin. And remember, this is what we call exponential multiplication. Àwọn mẹ́rin yẹn náà, àwọn náà tó lọ méjì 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 wá. Within a short time, the lady in Canada, when she started, right, she started with five five. The gentleman in Chicago, right, he started with five five. Before he got the delivery, he has changed, he has ordered 10 10 of each product, right? The lady in Baltimore, the first lady in Baltimore, I don't know how I'm going to start differentiating the Baltimore ladies now. The one of the ladies in Baltimore, the one that was doing it originally, she started and she's ordering like about 50 bottles a week of each product now. And she's selling it. So if you are calling her and she's not responding easily, I'm sorry, it's because she's been very, very busy. She's been busy. She's been very, very busy. We hope to have people in New York, people in Texas soon. But it is not a child play. It is a very hard work because you have to deal with inquiries, you have to post. Imagine the lady in Baltimore, the post office is saying, you don't have to be coming to post office anymore. We'll come and be taking it from your house. That is the volume she's turning over within a short time. Yes, Yoruba medicine is the best. We have so many things coming. These are a little bit complicated. I'm going to mention it one time and I'm not going to say it again. I would never mention it again. If you want it, you need to probably call me.
Ìtúwọ́ àwọn àgbà, ẹ̀yọ́nú àwọn àgbà, atú ìdè, aṣínà, ìṣọ́rí àwọn àgbà. All these things are coming. And most of these things are in the Bible. Most of these things. Téèyàn bá ní ọkọ ọ̀run, how to fix it is in the Bible. All these things are in the Bible. We just need to dig deep inside to get it. So I don't see anything bad in using all these herbs. Mo máa ń ṣèwẹ̀ fún yàn, kì í ṣe pé màá lọ wẹ̀ fẹ́ ní ẹlẹ́ o. Mo máa ní kó ra nǹkan tá a fi ṣèwẹ̀. Màá dẹ̀ gbàdúrà sí i, á dẹ̀ lọ wẹ̀. What God said to me about that is that we are actually replicating River Jordan with what we're mixing together for that bath. And people have been commending the bath. Because if you do the bath, you will ẹ máa lálàá tó jẹ́ pé ẹ̀mí gan á gbọ̀n. Lálẹ́ ọjọ́ yẹn àbálẹ́ ọjọ́ kejì, ẹ máa lálàá ṣáá ni. Tẹ́ bá ṣe ìwẹ̀ yẹn, ẹ máa lálàá. Nǹkan tó ń ṣe yẹn, ẹ máa lálàá ẹ̀. So I don't know why we're struggling with so many things. I don't know why we're struggling with so many things. Right? We nǹkan tó bá a lára mu àfi sílẹ̀. Sister Temi, Musa, call, let me know where you are calling from. Musa, let me know where you're calling. Where are you? I can send you numbers of people that you can buy it from. If you're in England, we have, I'm looking for agent in some local area in London, more local area like Brixton, like Hackney. I'm looking for agent in Hackney. I'm looking for agent in Manchester, in Birmingham, in Glasgow, in Sheffield. I'm looking for agents there so that, because there are sometimes you need this medicine now, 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 now. So you can actually drive there and go and grab it. Because if your blood pressure is about 180, 200, right, you need the medicine now. You cannot wait in the post. You cannot wait for the post. So this is the essence. And we're going to have some shots very soon. It will be small bottles. If your blood pressure has skyrocketed for any reason so badly that you might be hospitalized, that you might be hospitalized, we give you this. This one will only be 10 capsules in there because we don't want to sell it too big so that people don't abuse it. Because this one, if your blood pressure is about 200, right, this one will bring it down. So we will be selling only about 10 in a bottle. It will be very, very small bottle as a booster. That is what that one will be for, as a booster. And that one might not be available in the post. That one might not be available in the post. You might have to physically go to the agent, and they might have to test your blood pressure before they can sell it to you. Because this will bring your blood pressure down. And we don't want people that have blood pressure of about 150 to use it. We want people that have 180, 170, anybody above 180, 170, 180 is the one we will sell it to, because it will bring it down. And if we can bring it down, it means it will save life. You said so, but I was thinking you won't have the time, Uncle. You said you want Texas, but I was thinking you won't have the time. Seriously, that's my impression. That's why I didn't want to give you Texas. But I will talk to you afterwards, and then we see what we can do, because you're a very good man to me. So I don't want to use that to rob you. So we got agent in Chicago. We have agent in... Before I get into trouble, I need to actually look at these agents. Yeah, we got Chicago, we got Baltimore, we got New Jersey. We got two in Baltimore. We have in London. Okay, if you want to know where to buy this medicine, or if you want to buy, if you are in UK, you want to buy it from me, this is the number to send the message to. This is the number to send the message to. If you want to, if you're in America, if you're in Canada, and you want to buy the drugs, just send me a message, Canada agent, and I'll send you the number. If you're in America, American agent, I'll send you all the numbers. What I'm doing for the American people is I'm sending all the agents and American numbers to you so that you can decide who to buy. I want to have a plain level. I want to make sure that people are not, we're not cheating on some other people. We want to make sure that people are doing what they're supposed to do. But we haven't get to the drug yet. Let's continue our program. I'm sorry. Let's continue our program. Oh, okay. I'm going to play a video for you. This video is courtesy of Alaroye. My dear sisters and brothers in Alaroye, I'm sure they will permit me to use this video. Let's have a look at this quickly.
Èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan, ó ti pẹ́ tí n ti jẹran, àfi tí n bá lọ síbi ṣíṣe àbí mo wá kí ẹ, mi ní yan bọ, mi ń rà jẹ fún ara mi mọ́ tipẹ́tipẹ́. Kọlọ́jà arówó jẹun tí màálù bá wọn kó wọn sápò wọn lọ́hùn. Yorùbá ní à ń pọ́n kúlé lànà ọ̀fọ̀ṣẹ́ ni lágbájá tí kò ti kú náà nìyẹn. Kò sí nǹkan ká máa máa dáadáa rọ pé èèyàn kú. Wọ́n rẹ́ni rà náà ṣe ń bowó le. Unlike ẹran léyà sìn bí ìpè dandan ni pé ká pẹran léyà náà ṣe lè máa ṣe yẹn bọ́n ṣe ń ṣe. After tí léyà ti lọ sí wọn bá pè ní any million, kò sẹ́ni tó ń bá wọn rà. Kó dúró sí ìlú tiwọn tó wọn bá lè jẹ́ kán jẹ́ ẹ̀ ṣe bọ́n ń ṣe súyà, tó bá lè máa fi ṣe súyà fún ọ̀ra wọn kán jẹ́. Èmi mọ̀ pé tọ́wọ́ bá kó wa tá àgbọ̀n láìkan pọ̀ ẹbí ò ní pa wa. Ọ̀lẹ kúnṣẹ́ wa nílẹ̀ Yorùbá. Odò kún ìlú oníkálukú tó ẹ pọ́n lọ ń dẹja yàtọ̀ sí kí ti pọ́tìrì tó dé yìí. Wọ́n ṣíwọ́ wọn ò ṣe. Nígbà tẹ́mi wà lọ́mọdé lọ ń dẹja, ọkùnrin lọ ń dẹja, obìnrin lọ ń dẹja. Mo ń ṣàtòjúràn, mo ń bá wọn lọ, ìyá mi ò ṣiṣẹ́ ẹja, mo lọ ń bá wọn yọ omi. Kọ́ ọ̀rá wa kọ́ náà máa ṣiṣẹ́. Ọ̀lẹ ló ń gbéyà jẹ wa. Tó bá ń ṣiṣẹ́, màálù àtẹ ẹni màálù pàápàá akábùkù.
I thank my people in Alaroye for allowing us to use that clips. It's true. Tá bá ṣe ń jẹ́ là ń jẹ́. The Musa Bangura, you need to send me your number on the number on the screen now. You need to send me your number on the screen now. Ẹ jẹ́ kí a bá bàbá wa àbí màmá wa yìí sọ̀rọ̀. Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà.
Hello?
Ẹ lẹ́bẹ̀ wọn.
Ah, Brother Thomas.
Yes, sir. Ọwọ́ ọwọ́ lókè méjì fún ẹ̀kọ́ ìjọba.
Ẹ kú weekend, sir.
Àwa nìyẹn, sir.
Yes, sir. So mo kàn fẹ́ béèrè oògùn yín yẹn ni mo fẹ́ béèrè.
Ok, níbo lẹ wà, sir? Ìlú bo lẹ wà?
United States mo wà.
Ok, màá send the agent to United States, màá send number wọn sí yín nísìnyí.
Ah, ṣé live láti ẹ̀ wá ní?
Live la wà, sir. Live la wà, sir.
Mi mọ, I'm serious. Mo kàn ní pé kí n pè yín ni.
No problem at all, sir. Ẹ kàn send.
Ìyàwó mi ló tẹ̀ ní ìdẹ̀.
Ok, no problem at all. Ẹ kàn send message mi pé American agent.
So wá ní ó Ó lóun fẹ́ try product yẹn. Diabetes yẹn ló
Tó bá try ẹ̀, tí wọ́n bá like ẹ̀, kán pè mí, màá fún wọn lówó wọn padà.
Ẹ fọ́ ló wọ́n kára, ok. Ṣé máa send ẹ ní bála ṣe fẹ́ rà?
Ẹni tó ń ta wà lamẹ́ríkà lọ́dọ̀ yín bẹ́ẹ̀, àwọn tó ń ta.
Ah, lọ́dọ̀ wa ń bẹ̀rẹ̀ náà ló wà, ok.
Bẹ́ẹ̀, màá send number wọn sí yín nísìn, sir.
Ok, alright.
Ṣé gbọ́?
So ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Ọlọ́run á fún wa ṣe.
Ẹ kú iṣẹ́. Ẹ mo kàn fẹ́ sọ̀rọ̀ kan náà nípa ti bàbá Ìgbòho. A gbọ́ anything nípa ti bàbá Ìgbòho mọ́ láti jọ.
Mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ kọjá pé we don't want to say much about it ní, sir.
Ah.
We don't I personally don't want to say much about it.
Hello, sir.
Hello, ma. Ẹ lẹ́mẹ̀ wọn.
Yes, sir. Ṣé ẹni agent ní Nàìjíríà fún oògùn yẹn?
We don't have agents in Nigeria per se now. We don't have agents in Nigeria per se now. But we've just shipped some medicine to Nigeria today. Actually, ship àwọn kan lọ Nigeria lénìí ni. Nítorí pé àwọn bàbá kan wà Nigeria tó ń dà mí láàmú pé no, we have to have this medicine in Nigeria. Ṣé yé yín? So tẹ bá nídìí ẹ̀, máa ẹ sọ fún mi, ẹ kàn send the agent Nigeria sí mi, màá link yín up pẹ̀lú ẹ̀ ń tẹ́ lè rà lọ́wọ́ ẹ̀. Ṣé yín lẹ́kọ̀ọ́?
Okay, because yeah, àwọn ẹni tó fẹ́ lò wà Nàìjíríà. Bọ́n ilé tèmi fẹ́ béèrè gangan ni pé ṣé ní oògùn tí obìnrin lè lò tó bá lóyún tó ní jẹ́ kóyún yẹn máa wálẹ̀ bóyá tó bá ti pé 3 months?
Ẹ ní ìdògùn fún yẹn.
Miscarriage.
Ẹ ní ìdàdúrà fún yẹn.
Alright, sir.
Tẹ bá ṣe tán, ìpè mí, mo mọ̀ nípa yẹn, mo mọ̀ nípa yẹn bí owó.
Ok.
Ṣé
Bí ìgbà wo ni kí n pè yín, sir?
Tí bá ti ṣetán lórí program, within an hour, tí bá ṣetán, ẹ make sure pé pè mí straight away. Màá dé yín wọn lẹ̀, kò sí ní jáwọ́ láéláé.
Alright, sir.
Ẹ dẹ̀ ní iṣẹ́ ní tí mo kàn máa gbàdúrà, a máa gbàdúrà sí ni.
Màá pè Alright, sir.
A máa gbàdúrà sí ni. Ó kàn yẹ pé ìgbà tí wọ́n máa bímọ náà, màá ti sọ nǹkan tẹ́ máa ṣe fún yín. So ẹ máa ìjọ tẹ́ bá fẹ́ bímọ gan lẹ máa bímọ, kò ń ṣe jọ́ kejì.
Yes, sir.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Yes.
Ọlọ́run á gbà fún wa. Ẹ wọ ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín, sir. Yes, sir. Tẹ́ bá ti ṣe tán lórí ètò, a máa pè yín, sir.
No problem at all. Thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́.
Alright, sir.
Orúkọ Jésù la máa pèsè, ó dẹ̀ máa dúró ṣáá ni, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí. Kò sí tó ń lọ, ẹ máa bí ṣáá ni, kò sí nǹkan tó anybody lè Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ṣé, ó dàbọ̀ sà.
Thank you. Bye bye. My brother is calling. Okay. Ẹ káalẹ́ o, màmá mi àti bàbá mi nínú Olúwa. Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ o, màmá mi àti bàbá mi.
Ẹ kàlẹ́ sà.
Mo ti wà pẹ̀lú yín o.
Yes, sir.
Yes, sir.
Ẹ jọ, nǹkan kan ni mo ló kàn ló wá sí mi lọ́kàn.
Bẹ́ẹ̀ni sà. Ẹ hold on, daddy. Ẹn tó pè láti 802 yẹn, ẹ hold on, ẹ jẹ́ kí daddy parí wọn náà. Ẹn tó sọ̀rọ̀, ẹn tó pè láti 802, ẹ hold on, ẹ jẹ́ kí daddy parí ọ̀rọ̀ wọn. Daddy, ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ sà.
Ah, ẹ jẹ́ kí n, orúkọ mi ní Olúrẹ̀mí Babáwọlé. I'm calling from London.
Yes, sir.
Okay. Ẹ kinní kan ni mo kàn, ẹ sọ pé ẹ ní sọ̀rọ̀ nípa Chief Sunday Igboho àti pé ẹ fẹ́ mẹ́nu sọ́mọ́, bẹ́ẹ̀ nǹkan kan ló kàn wá sí mi lọ́kàn, bí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ dẹ̀ mọ̀ àwọn
Mi ṣọ̀jọ̀gbọ́n bàbá, ẹ má kó gbósùn lápò. Mi ṣọ̀jọ̀gbọ́n.
tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọ̀jọ̀gbọ́n nínú òfin. Nígbà tí wọ́n mú wọn sí Republic of Benin, tí wọ́n dẹ̀ ní kò ṣe wọ́n nílùú yẹn.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Kí wàá ní òfin tó mú wọn tí wọ́n fi delay ṣé kò ọ̀rọ̀ yìí ò yé mi.
Ẹ fún wa some few more weeks. Tí bàbá bá jáde, a sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ nísìn. Ṣé ẹ má jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ nísìn nítorí pé àwọn alálẹ̀ ní ká má sọ̀rọ̀ nípa ẹ̀ pé wọ́n á jáde. Ṣó yé yín? So ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ sà.
Ó ń ta mí lára yín náà.
Ẹ má jẹ́ kó ta yín lára, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀ sà. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ later, ẹ lè pè mí tí n bá ṣe tán lórí ètò.
Okay, ah, mo ti pè yín rí, mo rò pé bóyá kì í ṣe lè mo I put your two numbers down.
Bẹ́ẹ̀ sà.
I called but I couldn't
Get through.
Get through.
Iṣẹ́ tẹ́ gbé fún mi náà ni sà.
I'm happy to hear you today anyway.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, iṣẹ́ tẹ́ gbé fún mi náà, ẹ má bínú sí mi sà.
So I call you later. Okay.
No problem at all. Ẹ ṣé sà, thanks sir.
Thank you.
Yes, sir. Alàgbà mi.
Hang on.
802.
802.
Ó yá, 802.
802.
Ó yẹ gbóhùn sókè sà.
Okay. Aha. So ẹ jọ, oògùn diabetic yín yẹn ni mo need. London, Brixton ni mo dẹ̀ wà.
Ok, màá send ah, ó mì pé màá post ẹ̀ sí yín nìyẹn nítorí pé àti ní agent.
Ẹ jọ, ẹ post ẹ sí mi. Màá gbà kẹ send account number sí mi, màá send ẹ nísinsìnyí.
Daddy, ẹ send mi ní message lórí WhatsApp sir. Ẹ kàn sọ pé medicine Brixton, so yín.
Okay.
So ẹ kàn send message mi, ẹ kàn
Medicine Brixton.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣe, ẹ bá mi ṣe bẹ́ẹ̀ daddy. Ẹ ṣé sà.
Máa ṣe o.
No problem sir.
All right.
Thanks sir.
All right. Bye.
If I've missed your call, my brother from Italy, I'm sorry I've not been able to speak to you because Agent Yoruba Nation. I have Osa now. Uncle KP, I have Osa now. I have Osa.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ bàbá wa. Ẹ lẹ́mẹ̀ wọn.
Ẹ ra sà o.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ra sà. Sórí ètò lẹ́wà ni o.
Bẹ́ẹ̀ ni sà, ṣé ìbínú sí mi?
Sórí ètò lẹ́wà ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, mo bínú gan, mo bínú, mo bínú, mo bínú, mo bínú bàjẹ́ bàjẹ́, mo bínú gan.
Iṣẹ́ tẹ́ gbé fún mi.
Mo ṣe ń bá yín sọ̀rọ̀ tìjà tìjà gan, mo fi ń bá yín sọ̀rọ̀. Mo mọ̀ pé iṣẹ́ tí mo gbé fún yín bẹ̀ kò yẹ kó rí báyẹn, bàbá mi. Ọlọ́run, kò yẹ kẹ́ ẹ promise mi ẹ. Ọlọ́run, Ọlọ́run, ó sì ń mo ṣe ń bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ pé ẹ tún kó lọ Nàìjíríà, ó dàgbà sí pé ẹ tún ẹ jẹ́ kí n mọ, ẹ jẹ́ kára ó mọ ohun mi ni pé torí àwọn tá a wà ní Europe kò tí ì circulate.
No.
Kọ́ ló ń ṣàánú gbogbo wa.
Nǹkan tó, ẹ̀gbọ́n, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe pé mo fẹ́ kó lọ Nàìjíríà, wọ́n force mi kó wá Nàìjíríà ni. Bàbá
Ẹ bá ṣe force yẹn náà, yín náà dẹ̀ force ara yín fáwa náà tá a wà ní Europe bíbá.
Ṣe rí lẹ́nìí.
Èmi ń sọ nǹkan tó ń ṣe mí fún yín.
Ok, tó bá di ọ̀la, lágbára Ọlọ́run, màá make sure pé mo dín pẹ̀lú kíní yín. Ṣé yín?
Láti ẹjọ́ yìí, ó ti lọ bí ọdún kan sí o, ti lọ bẹ́ẹ̀, kò sí problem. Mi bínú.
Ó like.
Mi bínú, bóyá gbà tó bá máa jọ̀la, bóyá tó máa di ọdún 10 sí àlè sọ, bóyá gbà tó bá dẹ̀ gba Odùduwà nation.
A ti ṣe rally tán nísìn, so mo ní time much nísìn lọ́wọ́.
Rally ò tí tán, a gbọ́dọ̀ mọṣẹ́ lójoojúmọ́ ni, bàbá mi, torí ìlú yẹn bí tó bá dé sí, Ọlọ́run ṣàánú gbogbo wa.
A ti ṣe October 1st yẹn tán. Ìgbà tí October 1st yẹn ń bọ̀ sà, tí n bá sọ fún yín pé sometimes láti ìjọ Friday, láti alẹ́ Friday yẹn sà, I've been in bed for so long.
Ẹ mú mọ ṣe àwọn pé fi gbogbo factory tẹ̀ ṣe náà hàn mí pé kí n wo bẹ́ẹ̀ ṣe busy. Mo rí gbogbo ẹ̀ nígbà tẹ́ fi hàn mí last time tá a sọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé ẹ láti busy gan, ṣe understand.
So nǹkan tẹ́ máa ṣe ni pé by 10 o'clock láàárọ̀ la sà, ẹ pè mí 10 o'clock láàárọ̀ la, anything after 10 o'clock láàárọ̀ la, máa dí pẹ̀lú yín there and there, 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 there ni.
Ẹ sọ pé lọ ṣe mo ń pè yín, mo ṣe ń pè yín, ẹ gbàgò ní mo gan, mo ti pè yín darí. Tẹ́ bá rí pé mo ti gbàgò méjèèjì yẹn, bí gbàgbé pé nǹkan ṣe mí, mo fi ń pè yín, mo ní, ah, kí ló dé? Kí mo ṣe fún bàbá? Kí mo ṣe fún bàbá? Kò yé mi o.
Kì í ṣe pé mi gbàgò.
Mo wà ń bí iṣẹ́, mo kàn wà wọ́ndà ni pé mo ṣe àwọn ọkàn mi kò concentrate ibi iṣẹ́ tí mo ṣe pé, ah, kí ló ṣẹlẹ̀ náà? Àbàbá ń fìyà jẹ mí lẹ́gbẹ̀ẹ́. Later tí mo tó wá ń gbọ́ ọ̀rọ̀ lálẹ́, mo ní, ah, mo tó wá ń gbọ́ pé ẹ tó force wọn lọ kó Nàìjíríà. Mo ní, ah, ẹ tó force wọn kó lọ Nàìjíríà. Àwọn tá a wà nígbà tó yẹ kó jẹ́ force lórí wa gan, àwọn Nàìjíríà ọ̀pọ̀ opportunities wà fáwọn, igbó wà ń bẹ, gbogbo ẹ wà ń bẹ fún wọn ní. Àwa tá a wà ń bẹ kò sí.
Mo sọ fún wọn.
Gbogbo tá à ń jẹ́ ń bá kẹ́míkà ni.
Mo sọ fún wọn, mo sọ fún bàbá, bàbá ṣáà máa ṣe, bàbá lè pè mí tó ẹ̀rẹ́ jọ lójúmọ́ pé o ò send ògùn yín, o ò send ògùn yín, o ò send ògùn yín, o ò send ògùn. Mo ní, bàbá, àwọn tó wà ní Republic of Benin ń béèrè fún ògùn yìí, àwọn tó wà ní Republic of Benin, àwọn tó wà ní Togo ń béèrè. Mo ní, ẹ̀yin kí lè fẹ́ fi àwa tá a wà ní Europe lá ní ìdí ògùn yìí? Tẹ bá rántí Tẹ bá rántí, sometimes mo sọ pé I don't have interest in Nigeria.
Àwọn tá a wà ní Europe nìyẹn.
Mo ti sọrí pé kí
Ẹ sọ, ẹ sọ̀nà, ẹ sọ̀nà, ẹ sọ̀nà. Mo rántí nà, mo rántí nà, mo rántí nà. Ẹyin tó wá tẹ̀ wá tún wọ́dìrì mí, ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀ ní kí làwọn nurse tún lọ sọ nípa my demonstration tí wọ́n ṣe l'Amẹ́ríkà, tó ní mò ń gbọ́ lórí ètò Dára lórí tí wọ́n tó ń sọ pé bàbá Akíntóyè lọ ṣe kinní kan kinní kan bẹ́ẹ̀. Báwo ni gbogbo ẹ ṣe máa lọ báyẹn tó ipa wa Yorùbá àti understand ara? Kí ló ṣẹlẹ̀? Gbà wọ́n la fẹ́ bọ́ ní gbogbo eléyìí báyìí?
Wọ́n ní kí náà ló ṣẹlẹ̀ mẹ́yìn sà, kò yé mi o.
Wọ́n ní wípé bàbá Akíntóyè pé nígbà tí kinní sọ̀rọ̀ lórí program Dára, mo program Dára lónìí, ó dàbí gbà tí pé Gbẹ̀dú wà ń bẹ̀. So wọ́n jọ wá ń discuss pé lórí demonstration tí wọ́n ṣe pé bẹ̀tẹ̀ báwọn kan tó ṣe lọ pé bàbá Akíntóyè pé tí wọ́n ṣe ń bẹ̀ pé kì í ṣe nǹkan tó wà pa. Ọ̀rọ̀ yẹn kò yé mi dáadáa, ṣe understand pé wọ́n.
Bàbá Akíntóyè ò sí níbẹ̀. Bàbá Akíntóyè ò wá because bàbá Akíntóyè wà pẹ̀lú Sunday ní.
Mo mọ̀ pé wọn ò síbẹ̀. Ṣé àwọn pàwọn ni wọ́n sọ pé àwọn ló jẹ́ bíi kinní fún wọn ṣá, páwọn àwọn kìlọ̀ kan àwọn náà. Mo ní àbẹ̀ tí wọ́n wá létà, wọn á ní bí àwọn ọkọ̀ tó ṣe ń lọ dictate again pé so báwo làwa Yorùbá ṣe fẹ́ lọ sọ pé abẹ́ unite tó ṣe pé everybody dẹ̀ ní ẹgbẹ́ group òǹkàlùkù yàtọ̀ síra wọn, pé báwọn làwọn kan ṣe máa sọ pé àwọn fẹ́ restructuring, àwọn kan fẹ́ di Yorùbá nation. Kò possible kó ṣe pé everybody ó jọ work together. Ó yẹ kó kálukú rìnrìn ẹsẹ̀ lẹ́tọ̀ọ̀tọ̀ ní létẹ̀ tó bá títí ẹ̀ bá work out, torí tó ń ṣẹlẹ̀ ń back home there, kò sẹ́ni tó understand. And ẹ wo rí speech tí olówó wèrè yẹn lọ fún wa last time náà lórí Buhari lọ́jọ́ on the one. Ṣé ọ̀rọ̀ tó yẹ kó sọ lẹ́nu nìyẹn? Ẹ́ ọ̀gá mi mọ lùlù tá a ti wá o, ó sú mi o.
Ìyẹn gan tiẹ̀ ni Buhari yẹn gan tiẹ̀
Ó sú mi o, bàbá mi, ó sú mi, ó sú mi, ó sú mi o. Kọ́lọ́ ń jọ kó kọ́lọ́ mọ̀ jẹ́ kó pẹ́, kó mọ̀ jẹ́ kó jìnnà, kó ṣàánú wa bí kó ṣàánú àṣà lè mọ gbé tààlà títí àìṣọ aṣọ mọ̀ tà náà. A nílé náà dẹ̀ ní origin tá a ti wá. Báwo lè ṣe wá fẹ́ pa origin wa rẹ? Kò possible.
Lágbára Ọlọ́run, ọ̀nà ìlú parẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Màmá retí kọ́ yín láàárọ̀ la. Ẹ má rí, màá retí kọ́ yín Ẹ ṣé, mo dúpẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ṣé bàbá. Màá pè bá pè yẹn pé ẹjọ́ nítorí Ọlọ́run, bàbá mi, ẹjọ́ o.
Nǹkan tẹ́lẹ̀ tí n bá gbé fóònù gbà mí sà, tí n bá gbé fóònù, kì í ṣe pé mi fẹ́ gbé fóònù, nítorí pé is either I'm on another call. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn láàrin mi àti Tí ẹ bá rí tí fóònù mi bá ń dún, ẹ̀rù Ọlọ́run máa bà yín.
Okay, mo understand.
Ṣe ṣáà tí ẹ tó bá mi sọ̀rọ̀ ṣáà ẹ rántí tó bá
Àbá mi ṣe ní rántí yín, Happy Rasheed.
Happy Rasheed ní ẹjọ́ torí Ọlọ́run àwọn tí Roma nìyẹn o.
Mo ní mo ní nọ́mbà mo Mo save nọ́mbà yìí náà. Ah, mi wà ní rántí.
Ẹ̀kọ́ ìjọ nítorí Ọlọ́run, bàbá mi, ọ̀rọ̀ yẹn ti fẹ́ di kiri sí mi dára ojoojúmọ́ mọ́ wókè wọlé pé ìjọ́ òní ìwé tó fẹ́ dọ́dọ̀ tèmi lọ kódà bí mo ṣe máa ń sọ pé kó tiẹ̀ dọ́dọ̀ mi sì kí n mọ́ kó jẹ ló ṣe rí ológa ọkọ ló ṣàánú mi.
It will happen soon.
I pray o, I pray should be o, bàbá.
It will happen soon.
Ẹ jọ̀ọ́, ṣe gbọ́ bàbá, ẹ jí kí n fi ilẹ̀ gbà kẹ́ máa bótè lọ.
Ẹ ṣé mo dúpẹ́ sà. Ẹ ṣé mo dúpẹ́.
Ṣe gbọ́ bàbá, èmi náà wà pẹ̀lú yín.
Ẹ ṣé mo dúpẹ́ sà.
Ṣe gbọ́, ẹ ṣé bàbá sà, ó dáa sà, ó dáa sà, ó dáa sà.
Thank you. God bless. For all those people I have not been able to speak to, I am sorry. It's not intentional. It's just the demand. It's just the demand. It's just the demand. I want to thank everybody that's been my family. Like I said, you are not my fans. You are my family. You are my family. I want to appreciate you all. I want to. Auntie Sheyi, you don't need prostrate thing in Nigeria. They can do it there. They can do it there. Ẹ tí bá ṣe tán, ẹ pè mí, màá sọ bẹ́ẹ̀ ṣe máa ṣe fún yín so that it will be easier for you to do. Instead of me trying to send it to you in Nigeria. Tí bá ṣe tán lórí show, ẹ pè mí, I will tell you exactly. I will tell you the way and the egbo, then you can do it and I will pray on it for you. And by the grace of God, Ọlọ́run á fún wa. Uncle Afolayan, mo ti make findings already. Oh, sister, mo ti make finding already, but it's not everything we have to say online. Nítorí pé tá a bá sọ everything online, it's not good for us. KP, we have OSA now. OSA is here. So even though I haven't marketed it yet, I'm sure the agents are saying, he has OSA, he has OSA. Yes, we have OSA now. And I haven't marketed it, but I will market it soon. As soon as I market it, I will let you know. But if it's urgent, let me know. I will deal with it for you straight away. Okay. Okay. You guys, you're making me lose track of these things. We're supposed to be doing this program, but it divert me. Okay. Kiki, okay, you know what I did? I messed up some times ago. You know the Ori Olokun, I changed it, and I don't know how it cropped back into my ending tin. I don't know how it cropped back. I saw it last week, and I said, I think I've changed these things. Yes, it did crop back into it. So what I'm going to do, I didn't delete the other one. Probably that's why. I didn't delete the other one, and it cropped back into it unknowingly. I don't know how it did that, how that happens. Uncle, call me after the show. Let's talk. I will make sure it doesn't have this one. You know, when you mentioned it to me the last time, I changed it straight away, and it managed to crop back. It managed to crawl back in there for one reason or the other. I don't know how. It wasn't intentional, but it managed to crawl back into it. So I'm going to try and kick it out completely so that we can go. Hello, sir. I know you're going to call me because I know you're going to beat me up. Hello, sir. Ẹ káalẹ́, sir. Hello, sir. Ow. Lórí. Hey, hold on. No. Hello, sir. Wow. Yeah. Okay, let's try again. Hello, sir.
Hello, sir. Ẹ káalẹ́, sir.
Ẹ káalẹ́ o, ẹ ti yarí fún mi gan, àbí?
Yeah. Ẹ wo, aṣọ yẹn ló tiẹ̀, aṣọ yẹn àti wá pé kí n náà tiẹ̀ ní nǹkan wọ l'October 1st, mi ò rí wọ̀.
Ẹ no, mo mọ̀ pé kò ní dọ́dọ̀ yín before October 1st.
Nǹkan tẹ́ máa ṣe fún mi, sir, ẹ jẹ́ kó di ọ̀la. Please, I live in Chicago and don't send me text message, please. I will not respond to text message. I was lucky to see this now. Oh God of mercy, there's so many text messages there. Please don't send text messages. WhatsApp only. WhatsApp only. WhatsApp only. Uncle, I will give you the tracking number tomorrow.
Sir? Okay, sir.
So I'll give you the tracking number tomorrow so that you can start chasing it yourself. So yes, sir. So Ó ti kúrò, ó ti kúrò, ó ti kúrò.
Okay, ṣó ti kúrò, sir? Okay, sir. Okay, sir.
Ó ti
Ẹ sà máa retí tracking number o.
Máa send it sí, máa send it sí.
Ẹ torí ẹni ẹ máa send nǹkan tẹ́ bá mi cargo, ẹ̀mí ò tiẹ̀ rí, mo rí pé busy ni.
Òun náà ni ó ní tracking number tí mo máa fún yín lọ́la.
Okay, sir. Okay, sir.
Ó ní tracking number tí mo máa fún yín lọ́la.
Okay, sir.
And then we just take it from there.
Okay, sir. Okay, sir.
Okay, the flag thing.
Okay, sir.
I'm gonna try and work on the flag thing later on. I don't know, maybe I don't know what I've done with it, but Uncle that's calling from, that's sending message from plus. Please, WhatsApp only. WhatsApp. The message should come from WhatsApp only. If you send text messages, I might not see it technically. My bishop, I'm free to deal with you tomorrow, sir. Hello, sir. Something is wrong with this phone. Hey, hold on, no, Daddy. Hello, sir. Hello, sir. Daddy. Bishop. Hello, sir.
Mo ń gbọ́, hello.
Okay. Ẹ jẹ́ kí n deal pẹ̀lú case yín lọ́la. I think there is a little bit of a problem and they send your item back. So I will send it back to you tomorrow. So by Tuesday, Wednesday, you get it back. So I think I might have to confirm the address.
Okay.
They send it back and I wasn't here.
The address was right. They must have gone to the wrong place.
Okay, because you said to me pé wọ́n wá wọn náà wọ́n rí yín wọ́n pè padà. So, but I will make sure I press button on the right one this time around, sir.
Nah, kò sí tó jọ. Kò sí tó jọ, I was there.
Okay, tí n bá ṣe tán gbà yẹn, mo lè pè yín tí n bá ṣe tán lè ní àbí kí n pè yín tó bá dọ̀la, sir.
Okay, all right.
Sir.
Ọmọ retí.
Thank you, sir. Thank you.
Ẹn tí ó ní part of the thing is going back tomorrow to America.
Kíní wọ́n ti ń yọ yín lẹ́nu. Oh.
That's the only disappointing thing there.
What time tomorrow is the person going back tomorrow?
Anyway, no Oh, very early. He's going, yeah, I think 12 o'clock flight, something like that.
So what time are they leaving the house?
They're not with me at the moment. They're in North London. They're in Enfield tomorrow.
Enfield is far.
I mean, they're in Enfield now. So.
Okay. Tí n bá ṣe tán, ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ bóyá agent á send this wọn láti America.
Anyway, iṣẹ́ send it sí mi náà.
Okay, no problem at all, sir.
A máa I don't know.
A máa wá ṣe máa débẹ̀. No problem at all, sir. Thank you very much.
It's all right. Send it sí mi náà.
God bless you, Daddy. Thanks, sir. Bye bye, sir.
Yeah.
Don't send text, please. Don't send text message. I will not be dealing with text message. It's going to be a headache for me. Please try and do WhatsApp call, WhatsApp messages. That is the best thing you could do. Just tell me. Good evening, sir. I'm there. Okay. Daddy is so desperate for this one. Daddy in Brixton. Daddy, I think you say you want, which one do you want, sir? Because I need to know what you want as well. Mommy Harulola, I'm sorry I haven't dealt with your message yet. I know you asked me to send you something, but I haven't sent it. So I will make sure I'll send it to, I will try and deal with so many things tomorrow. I don't want to overpromise tomorrow. But you are on top of my radar. So, mommy, you're on top of my radar. You know, you've always been there for me. So I have to be there for you. I don't want you to have any backache, back pain. So I will send this one to you. I got breast cancer. I have breast cancer. I have no, I have arthritis. I have high blood pressure. I have diabetes. I have Abba Remedy Detox capsule. I have Mercy soap. I have prostate busting and prevention type A. I have Shomuroro. I have Ẹ̀dá Obìnrin. I have fibroid. I have Ọkùnrin Làdá. I have Ọkùnrin Làdá.
Okay, let's answer this call quickly. Hello, sir. Hello, ma.
Hello, Sàkọ́, màá ní ẹ káalẹ́ sà.
Hello, mummy wa. Ẹ kálẹ́, mummy. Ẹ má bínú sí mi.
For the first time, mo get yín.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ ma.
I'm so happy. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Yes, ma.
Ìgbà tílẹ̀ Yorùbá bá dé, wọn ò ní fi yín ṣàwárí àwátì, wọn sì ní fèmí náà ṣàwátì.
Àmín. Àmín. Àmín, àmín,
Gbogbo wa la máa jèrè ibẹ̀ lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
We really appreciate you, sir. Ẹ kú iṣẹ́ gan ni.
You're welcome, mommy. You're
So, box tí mo send sí yín after the show, torí ó dà pé gbogbo èèyàn la máa gbóhùn mi báyìí.
Bẹ́ẹ̀ni mà, gbogbo ẹ̀ ló ń gbóhùn yín mà.
So after the show, I would like to have a private discussion with you, sir.
No problem at all, ma. No problem. I will do that after the show.
All right.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ kú iṣẹ́ Nàìjíríà number mi ni, ẹ bá mi save ẹ.
Ọlọ́run á dúró tì yín mà.
Nàìjíríà number mi ni.
Okay, no problem at all, ma.
Ẹ bá mi save ẹ, but mi ì sí Nàìjíríà.
Okay, no problem at all, ma. Thank you.
All right.
God bless, sir.
Bye bye, sir.
Bye bye, sir. Okay, you are one of the silent watcher, but God sees you. I was listening to your program of today. Thought, please kindly text me your account details for the diabetic natural herb you are advertising during the program. One other important natural herb I also urgently need is natural herb for arthritis. Please confirm that this is my address. Swanley. Okay, Uncle Fred. BP is 30. Okay, post to Manchester. Okay, I will deal with all these inquiries afterwards. I will try and deal with all these inquiries afterwards. I'm begging you guys, please, you know we're family. Let's get this one right. Please don't send me any unimportant messages like "Good morning, happy new month." You're clogging the phone for people that needs me so desperately. And when you clog it, their messages go down so much. I can't respond to their message, and it's not good. And it's not the best of the best thing. So let's try and get that right. Let's try and get that right. You don't need to pray for me and send the prayer to God. Because if you send the prayer to me, I'm not going to answer the prayer myself. The only person that answered that prayer is Jehovah. So send the prayer to God, and then we can work on it. God can work on it like that for us and make it happen. Agent Yoruba Nation Okunlada, one bottle that will be sent to you from America, not from the UK. I'm going to send you the agent number in America so that you can call them yourself and then they can deal with it for you. Auntie, you said I should advertise the number. I don't understand that number because it looks like a UK number to me. So, but don't worry, I understand it now because I've seen the other number. I will deal with it. I will advertise that number as a matter of urgency for you. I'm actually doing that now. So I'm going to rewrite it. You see, Auntie is getting busier now. So she has to go and get another number because otherwise our other number is getting clogged. +1, that is the way that I will understand it, because if you say +44, some people might just put +44 there and then it becomes an issue. Okay. If you want Ọkùnrin Lada, they say, I believe you might have to do it quickly. Otherwise, Ọkùnrin Lada is very, very much in demand, and there's always a waiting period for it. There's always a waiting period for it. Okay, I've done it. I've done that, Auntie. I've done that. I've actually correct that myself. U.S. agent in Baltimore. Oh, not that way. Okay, let's get this one. Ah, I'm sorry, guys. Ah. Okay, I don't even know what that is.
think something to do with the eyes, Eddie. I don't know what that is. But what I would do, I will investigate it tomorrow and I will come back to you. I believe if you treat diabetics, glaucoma will go away. I believe so from the Holy Spirit, not from medical point. I don't know what glaucoma is, but what God is telling me is that if you treat diabetes, glaucoma will go away. I might have to look into that. I don't know what glaucoma is. I don't know. Maybe if you have the name in Yoruba, maybe I might probably be able to deal with that straight away. But I don't know what glaucoma is. I'm sorry, I'm a mathematician. I'm not English. So I'm sorry, Uncle. Uncle, I'm so sorry. But what you can do, you can call me afterwards. When we finish the show, you can call me, then we can talk. I want to thank you all. I want to appreciate you all. I want to appreciate all of you. Yes, that's what I did. I had actually advertised the two numbers. That's what I did. The Northern Elders, they came and visit Tinubu. I'm going to go back to my program now. I'm sorry. Sorry, I need to go back to the program. My director is saying that you need to go back to your program now. So some Northern senators and governor, they came to UK to come and see Tinubu, and they departed with cool £20,000 in their pocket. Their visit is expenses paid visit. Expenses paid visit. And yet they still manage to live with 20,000 cool pounds. That's a lot of money, but there's a problem. When Tinubu wanted to step down from the pavement in front of that house, he nearly lost his foot. He nearly lost his steppings. Mommy, after the show, I will deal with you, ma. After the show. Give me till after the show.
Mo fẹ́ ẹ.
Ẹ fẹ́ dá sọ̀rọ̀ ni àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ó yá, mo gbóhùn ẹ, gbóhùn sókè.
Ẹ jọ̀ọ́ sà, ẹ àgbọ̀ wa ni mo fẹ́ bá sọ̀rọ̀ sà. Daddy tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé dá lẹ́ẹ̀kan. Mo kàn fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn pé ọ̀dọ̀ ẹni tó jẹ́ tí a bá ti gbọ́rọ̀, ká má máa gbé wọn tó bá ti fẹ́ da eléyìí sójú agbágbé. Ẹni tí a bá fẹ́ bá sọ̀rọ̀, kí á message sí wọn lórí wọn, ká fi ohùn sílẹ̀ fún wọn pé nǹkan báyìí báyìí, ẹ pè wọ́n pé wọ́n jọ ń ṣe meeting, pè wọ́n tó bá ní nǹkan tó wà bẹ́ẹ̀, parí ẹ̀ láàrin ara wọn tó tí à ń gbọ́rọ̀ báyà ṣe. So ẹ lè gbọ́ ibi tó bá máa tú so èrè lórí bẹ́ẹ̀ ni ẹ tá bá ti ọ̀run WhatsApp wọn láti nǹkan báyìí báyìí lágbájá báyìí báyìí tí mo bẹ̀, ẹ jẹ́ kán gbogbo fẹ́lẹ̀ ẹ má torí àwọn ọ̀tá wà.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run lọ́run àrùn gbogbo wa lọ́wọ́.
Àmín, àṣẹ mà, ẹ dúpẹ́, àdúpẹ́ mà, ẹ ṣé mummy wa, mo dúpẹ́ o. I will do that.
Yes, sir.
Thank you.
Yes, sir.
Thank you.
Yes, sir.
Okay, so he nearly lost his footing there. And this is a man that wants to be the president. He needs to look after his health. It's a good thing he came to London to come and relax because 2022, if there's going to be an election in 2023, the stress will be a lot for them. But if you're buying people with money, what are we gonna get? You're gonna have to recoup it. You're gonna get this money back. Uncle Demola, you see, this message you send me is been on for a long time, but I keep missing it. I'm so sorry. I've sent you the agent's number. I call one of the agents. I think you are in Illinois. So call the agent that is closer to you and buy from them. All these things, they have it there. That will make it easy. That will make it quicker. Within 2-3 days, you're getting your medicine instead of waiting for a week for me to send it to you. And Being too naughty myself. Sometimes I don't manage all these messages sometimes. Sometimes there's some messages I don't get to see. I was saying earlier on that people send me "Happy New Month, good morning." Don't send me all that. And keep your message precise, short and precise. So even if I don't open it, it's there because my WhatsApp is open. So I can see it without going into the message. So if you want Abba remedy, if you want high blood pressure, just say high blood pressure. Enough. You will get a response better than you write story, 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 story. The thing get lost in trance. So let's do it that way. Ọlọ́run á gbà fún adé rẹ̀. America, America, America. I've responded to that. America, call one of those number. Sister Funke, call one of those number, and someone will deal with it for you. The number I've just sent you, call one of those numbers. Daddy. Hey, hello, sir. Mo like ìfìlà, mo ṣe ìfìlà yìí báyìí, ìfìlà yìí gbàgbé ní straight. Ríà ẹ̀gbọ́n sókè.
Ẹ ṣe glaucoma tí ẹni yẹn sọ, ó máa ń jẹ́ kójú ṣú, ó máa dàbí ẹni pé èèyàn ń rí ọ̀run.
Ok, ṣé nǹkan tó ń ṣe nìyẹn? I believe that is.
Glaucoma yẹn kò ń jẹ́ kéèyàn ríran dáadáa. Mo ti èmi náà send message sí pé ó yẹ kí oògùn ojú lè wà. Èmi gan ní ọ̀kan tí mo fẹ́ ní ọ̀kan tó fẹ́ kó fẹ́ lọ ṣe operation nílé nìyẹn nílé.
Yes, ẹ sọ bẹ́ẹ̀.
Òun ni mo ṣe ń béèrè lọ́wọ́ yín bí akó tó dín pé ó lọ ṣe operation bí àmúlè remedy lè wà. Àgbàlagbà dẹ̀ ni wọ́n lọ́sàn ní pé ìkànnì ojú yẹn gan ti lọ. Glaucoma yẹn dẹ̀ ló máa ń kọ́kọ́ fà á pé èèyàn ní máa á dàbí pé ojú èèyàn faint, ó yà á dàbí pé èèyàn ń rí owó kurukuru. Ẹ ti get ẹ̀ ń sìn.
Mo ti get ẹ nísìnyí. I believe sincerely, I believe sincerely, I believe sincerely, I believe sincerely it's something to do with diabetes.
Ṣé pé tó bá lo diabetes yẹn máa ṣiṣẹ́? Hello?
Hello? Hello? Yeah, I believe I will. What God is telling me is that the diabetes remedy will fix glaucoma.
Oh, okay.
Because I listen to God. What I'm doing is God oriented.
Ó yé mi, ó yé mi, ó yé mi, ẹ̀gbọ́n mi.
You understand?
Àwa máa wá tí àwa family yín mọ̀ yín, àwọn onídàájú sọ̀rọ̀ jù kẹ́kọ̀ọ́ lè understand òyìnbó. Òyìnbó ń ṣèdè wa náà. Wọ́n kẹ́kọ̀ọ́ lè understand nǹkan tí bọ̀bọ́ yẹn sọ ló jẹ́ sáré pé kí n kọ́ mi.
Ẹ ṣé jàre, ẹ ṣé jàre. So we fix madam. I will fix madam with the agent in your area. I'll fix her.
Okay, sir. Ẹ ṣé gan, sir. Yes, sir.
Okay, let's move on from, I don't know, maybe I should even end the program so that I can deal with all these inquiries. Okay, guys, should I finish? Should I finish the program now? Should I finish the program? If you think I should finish the program so that I can deal with people's health issue, type K. Type K. Uncle Timmy, you need to send me. Uncle Timmy, you need to send me your number on WhatsApp. Send that message to me on WhatsApp. The message you send. Uncle Henry, send me a message as well. We might need to discuss that. You won't be able to get all those areas, but there are people in that area already. So send me a message. Daddy Musa, I've sent you the details you need. Sister Temi Temi, you are my top fans every time. So what I'm going to do, I'm going to give you a complimentary one for free in Nigeria. I'm going to give you one for free in Nigeria because you are my top fans.
For the last 6 months, you're my top fans. And you are the greatest sharer as well. You share more than anybody else as well. So I'm going to give you a complimentary one in Nigeria. Before Friday, you should get that. You know what? You should actually like the channel. Like the channel, subscribe to the channel. You're going to get more of things like this. Then when we update the list of the medicine we have, you will get more. Wow, Oluwaseun Arowolo, you share. Wow. Gbosa, gbosa, gbosa for Oluwaseun Arowolo. That person can share me. Ajani Ajala shares. I told you, Temi Temi, we share. One share Ali Agbaje. Grandson, thank you for sharing as well. A good sharer. Grandson is a good sharer as well. Terry Omalade, one time sharer. I will beat you, Terry. You only share one time. I'll come to your house. I'll come to your sleep tonight. Wow. This grandson can share me. Gbosa to grandson. I really appreciate you guys. Okay, so are we finishing the show? I asked the question. Can I finish the show now? If you want me to finish the show now, okay. Thank you very much, K, Uncle K. Oh, because your name is K, that's why you said I should share it with K. So, oh, all a Yoruba Nation and Biafra watching from Morocco Kingdom. You like that ọkùnrin làdá? Wọ́n ti dáràn àti dúdú àti funfun. Uncle, behave yourself. Glaucoma is different from diabetes. However, if you don't control your blood glucose, you will lose your sight. Okay. Maybe that is why God said diabetes, that thing can fix glaucoma. I don't know. Maybe. I don't know. I'm not an expert. But whatever God says, I know is saying the truth. Whatever the Holy Spirit says, I know the Holy Spirit is telling the truth. So, and from what you said, oh, my brother, I didn't know it was you. How are you, sir? Ó pẹ́ tá ti sọ̀rọ̀, Uncle B. Uncle B. Edwin Williams. Ó pẹ́ tá ti sọ̀rọ̀. It shouldn't be like that. We should talk every day. We should talk every day. We should be talking. Okay. Sister Bumi, how are you, ma? Oh, which one? Which one of the phone is ringing? Okay. Let's have a look at that. My sister, I haven't heard from you for so long. Give me the price of for Oguntunde so that I can include. What is Oguntunde? Daddy, what is Oguntunde? Hello, ma, my beautiful sister. Hello, sir. Hello, ma.
Hello, uncle.
Ẹ káalẹ́ ma o, ẹ kú ọjọ́ mẹ́jọ.
Hello, uncle. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Uncle, ẹ káalẹ́ ma.
Ẹ sà, ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, ma. Báwo ni uncle mi kàn bẹ́ẹ̀?
Ó ga.
Ẹ náà, ẹ má gbọ́ lẹ́yìn bẹ́ẹ̀ mọ́, ẹ má gbọ́ lẹ́yìn bẹ́ẹ̀, ẹ má gbọ́ lọ́dọ̀ mi bí báyìí mà.
Ẹ kú ọrọ̀ ajé.
Ẹ má gbọ́ lórí fóònù mà.
Wọ́n wà.
Mummy, ẹ yí sílẹ̀ lọ́dọ̀ yín, ẹ yí sílẹ̀ lẹ́yìn mà.
All right, sir.
Okay, mommy needs to fix. Daddy, kí ni ìtẹ̀sán yẹn Ògúntúndé, what is that one?
No, Ogun Túdè ni Túdè. Túdè.
Okay, Túndé.
Túdè, àbí bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń pè é?
Atuide, Atuide.
Àtúìdè, ok. Ẹ màá tún ṣe, ẹ bá mi include owó ẹ̀, Ogun Àtúndè.
Okay, Atuide. Yeah, we shouldn't talk about that one online anyway. We should talk about that one on a private level. Tí n bá ṣe tán, ẹ pè mí sà.
Ok, màá pè é. Bí ìgbà wo lẹ máa ṣe tán?
How long have you lived in your address?
Aha, since 1993.
So you know Mrs. Noah then?
Yeah, well, they've left this place.
I know. I used to live in Crowhurst House.
No, Barrett.
No, I used to live in Crowhurst House.
We are both in Barrett. Coral House. Yes. It means you know me. You know me then.
Then, ó possible, sir. Ó possible, sir.
Àgbọ̀ kì í ṣe pé ó possible. Ńgbà tí ẹ ti mọ mi Mrs. Noah.
Ah, mo mọ Mrs. Noah. Màmá mi ni Mrs. Noah.
Ah, so you know, ara Ìṣàgámù.
Bẹ́ẹ̀ni, àṣàgámù àti daddy àti mummy, àwọn méjì mo mọ̀.
Àti mummy yẹ wọ́n ti fi ilé wọn rent nísìnyí lọ sí Suburb.
Wọ́n ti wà ní Croydon. Bẹ́ẹ̀ni sir.
Àwa sì wà bí sísẹ yìí náà.
Ó yẹ kó mọ daddy White House nígbà yẹn.
Ẹ ṣe mọ daddy White House?
Àwọn ti pẹ́ tí mo ti kúrò ládùúgbò yẹn. Bóyá bíi 30 years ago.
Ó ti pẹ́ tí wọ́n ti wà ń bẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe gan. Mo really appreciate it. Tí bá ṣe tán, máa pè yín, so àlè sọ̀rọ̀.
No problem.
Tí bá ṣe tán, máa pè yín. Ṣe gbọ́?
Okay, ẹ ṣé.
God bless you.
Bye.
Let me go back to my sister because she was trying to call me earlier on. My sister, please turn the volume down on the back end so that I can hear you properly. Unfortunately, àgbọ̀ra wáyé. Mi lè fẹ́ kí uncle mi bínú pé mi bá yín sọ̀rọ̀. Torí uncle lè bínú lè mi bá yín sọ̀rọ̀. Mo lè gbọ́dọ̀ bá yín sọ̀rọ̀. Okay, I'm bringing her back now. Okay, the uncle in Thamesmead, you can easily go to Ebute Metta restaurant.
Hello, uncle.
Hello, ma. Ẹ káalẹ́ ma.
Hello, sir.
Ẹ káalẹ́ ma o. Ẹ yí sílẹ̀, ẹ yí sílẹ̀ lẹ́yìn, ẹ yí sílẹ̀ lẹ́yìn.
Hello, sir.
Ẹ yí sílẹ̀ lẹ́yìn ma. Ẹ yí sílẹ̀ lẹ́yìn. Mo ń gbọ́ yín mà.
Hello.
Hello, ma. Hello, mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà. Ah, unfortunately, ó dàbí pé fóònù yẹn ń ṣe nǹkan tó wù ú lálẹ́ yìí, kò fẹ́ kí n bá sister mi yẹn sọ̀rọ̀. Ó dẹ̀ tán rẹ̀ jẹ́ ni mo ṣe máa bá wọn sọ̀rọ̀ later. Okay, guys, you know what? Let's finish the show. This person is a very naughty. Oh, it's not going on WhatsApp. Okay, I don't know why. I don't know why it's not going on WhatsApp, but I will try and fix that for you now. Just one second. Because at least I have your number. I have your number, so I will try and fix that. I don't know why it's behaving like that. It's just a naughty thing. But never mind. We will get there by the grace of God. Ọlọ́run máa gbà fún wa délẹ̀délẹ̀, a máa délẹ̀ lérí ní agbára Ọlọ́run. If you have any sickness, any illness, and you want to discuss it with me, you can call me. You can call me after the show. Let's talk on a one-to-one. Baba Uthman watching from Canning Town. Thank you very much. 1010. 1010. Yes. Babalawo they're healers. Babalawo are healers. So, guys, I want to appreciate you all. I want to thank you for being my listener today. It's good when families and families are talking. It makes it go far. I want to appreciate all of you. I want to thank you for what we are doing together. We're doing a lot of things together. And by the grace of God, we will get there by the grace of God. Ọlọ́run á mú wa dé ilẹ̀ ìlérí ní ayọ̀ àti àlàáfíà. A ní dààmú, a ní bọ́ sínú ìṣòro, a ní bọ́ sínú wàhálà. Ogun ọ̀run á dì wá mú. Ogun ọ̀run á kọjú sí wa, ṣe wá lóore. Gbogbo nǹkan tá a bá ń lé ní dáadáa á tẹ̀ wá lọ́wọ́. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀rọ̀ wa á dayọ̀. A rí àánú gbà, ojú ò dẹ̀ ní ti ẹnìkankan nínú wa. The T-shirt is still on. If you want T-shirt, look at the one I'm wearing. Not a crime. Self-determination is my human right. And we even put United Nations chapter there. United Nations chapter 1. Chapter 1, subsection number 2. So it would be a good idea if you keep. I told you these T-shirts are our billboard, advertisement billboard, and it goes a long way to do things. And on top of that, the money I make from here, I use it to support the work I'm doing on the back end for Yoruba Nation. Tó bá yá, gbogbo yín náà lè ṣe máa rí nǹkan tá à ń ṣe. But sometimes it's not good to sing our own praises until things come out in the open air. Ọlọ́run á gbàdúrà wa. Thank you very much. I really love you. I really appreciate all of you. And I'm sorry for the Yoruba Nation, for the Nigerian, stupid Nigerian coat of arms is showing on my national anthem in the back end in front of the Festac. I don't know how it managed to crop back in there, but I promise you, it will never happen again. I will fix it tonight before I go to bed, whatever happens. Ladies and gentlemen, until tomorrow when I come your way, I'm still on holiday, so I still have plenty of time to do show nearly every day now. Until tomorrow when I come your way again, Baba Ijinle will be here like about 7, 8 o'clock in the night, and I will be coming later on to speak to you guys. Love you all. Thank you, family. Bye-bye. Good night.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Heritage ti dé.
Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá Manpower ó ṣe kókó fọ́mọkùnrin.
Orí fífọ́ ò dáa. Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Nílé iṣẹ́ Herbal Remedy ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Are you looking for an online tutoring solution for maths and English? TutorSpace reaches your primary schoolers, your Your gifted 11 pluses and your astute A levelers. TutorSpace is the online learning tutoring solution where support comes to you wherever and whenever you need it most. TutorSpace is the trusted way to find a tutor. Tuition spaces now available at the highest standards, striving for academic excellence. Students' exams passed at top UK scores. View some of our top independent school entrance success stories on Instagram at Remote Tutor Space. Contact us to book your child's free 1 hour maths and English assessment today, even if you just want to know what level your child is currently working at without taking up tuition. Call us directly on 0208 004 8998 or visit our website www.remotetutorspace.com for more info. Tutor Space, striving for educational excellence.
Ó ti yá. Heritage, Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.